Padà. Àyànmọ́ mi ò látòkè wá ní kẹ́dà ayé kan má ṣe yí padà. Ọjọ́ ń lọ, ẹ̀dá ò fúnra. Àkókò dúró dẹ́nì kankan. Ọjọ́ ń lọ, ẹ̀dá ò fúnra. Àkókò dúró ó dẹ́nì kankan. Yeah. Wọ́n pé bíríkótó, wọ́n pé kóróbìtì o. Yeah o. Wọ́n fẹ́ fọwọ́ aago sẹ́yìn ni. Ọ̀rẹ́ jọ̀wọ́ o, má ṣe sàsùnpara. Toráyé kọ̀ láti pa kádàrá dà o. Okùn ọrùn kò yẹ díẹ̀. Ìgbára tẹ́rí yẹ o là ń búra. Àlòkùn ọrùn o kò má yẹ díẹ̀. Ìgbà ara ṣóun là ń búra o. Ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá ò fúnra.
Daddy.
Ah, pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́, ṣàlàáfíà, ẹ pẹ̀lẹ́, ilé ńkọ́, àwọn family ńkọ́, ṣàlàáfíà lẹ wà, àdúpẹ́.
Ẹ bàbá mi, ọ̀rẹ́kùnrin mi, Prince Adeleye, ọmọọba Adébárí tí mo sọ fún yín ni.
Ọmọọba ní.
Èmi ni Prince Adeleye Adébárí, ọmọọba ti ìlú Ìwòye wa yìí náà.
Irọ́ ni.
Yes, sir.
Ìwòye wa yìí náà.
Yes, sir.
Ah, ó mà ti dá o. You are very handsome.
Ah, thank you, sir. Thank you, sir.
Very handsome.
Thank you, sir.
Very, very handsome.
Thank you, sir.
You are very handsome.
You are also handsome, sir.
Ah, o ṣe. Ah, ìwọ ló ń tẹ̀lé ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìwọ ló ń ṣọkùnrin fún.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ọkùnrin, o ṣe. Very handsome.
Thank you, sir. Thank you, sir.
You are very handsome.
Ah, thank you, sir.
Inú mi dùn o.
Thank you, sir.
Ẹ bára yín kalẹ̀.
Àmín, sir.
Àmín.
Ẹ pẹ́ fúnra yín.
Àmín.
Inú mi dùn láti mọ̀ ẹ́.
Ah, likewise.
Ó já sí pé mi ní pẹ́ tí màá fi dànù ọba nìyẹn o.
Oh, yes, sir. And I will be very glad to be your son-in-law as well.
Ọmọ yìí rẹwà.
Ah, ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Mo ṣe handsome yẹn náà ló tún gbóyìnbó.
Ah, thank you, sir. Thank you, sir.
Òyìnbó dá lẹ́nu ẹ̀.
Màámi.
O ṣé. Aṣábí.
Sir.
Ẹ máa ṣe fàájì ara.
Ẹ ṣé, bàbá mi.
You are really welcome, sir.
Ilé ni o. Ilé lẹwa o.
Thank you, sir. Thank you, sir.
Ah, ọmọ Adébárí.
Yes, sir.
Mo gbádùn bàtà ẹ. Mo gbádùn bàtà ẹ jù.
Paris ni mo ti get ẹ, sir. Yes, sir.
Paris.
Yes, sir. Ah, you are really welcome, sir.
Mi ì sọ fún mi. Mo ní daddy mi, wo bó ṣe tutù lójú, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹnu wọn ṣe tutù.
Just like that.
Wọ́n ti gbẹ́ tọwọ́ tẹsẹ̀ nìyẹn.
I'm so happy though, to be honest. Mi mo kún máa gbàgbé báyìí.
O gbọ́, fọláwọn ti dáná ọba ní kíákíá. Ta ló máa rọ́mọ ọba? Ta ló máa rẹ́sẹ̀ wèrè tí ò ní?
Nìyẹn.
Ẹlẹ́sẹ̀ òsì méjì, ìyàwó òṣì, ìyàwó òfò, ìyàwó burúkú. Orí bó ṣe rí, orí bó orí bó ti lóhùn orí ò dá wájú, ò dá lẹ́yìn, àwọn tó àti ẹ̀mọ́ tó rí lára.
Ẹjọ́ ẹjọ́ ẹgbẹ́ nu wèrè sàn tó ló ń pè yín lóṣòdì òkè.
Èmi.
Oṣòdì òkè tó ń pè yín, tí bá fọwọ́ gbà báyìí, ó máa doṣòdì ìsàlẹ̀ ni. Ẹ̀yin aláìníròònù, ẹ rò pé ẹ ṣì wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀ yín mọ́. Ẹ gbàgbé ọmọ tó sì sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lélẹ́yìí. Ó dà pé ẹ rí mi tán, ẹ fọ́ nìgan, ẹ máa ṣẹnu ṣàkàṣàkà òṣì, ẹ̀yin àgbàyà òṣì.
Jẹ́ ó máa sọ̀rọ̀ ẹ, jẹ́ ó máa rojọ́ ẹ, ọ̀rọ̀ ẹ náà nìkan máa sọ o. Ẹ jọ, ṣéyàwó ni ẹ? Ó gbé ẹ wá sínú ilé yìí, wọ́n fẹ́ wá sílé òye, òpa, òbímọ, òbí kankan, o kàn wá bí o kàn ń jẹ wọn kọ́ wá, o kàn ń jẹ, o kàn ń mu, o kàn ń raṣọ.
Ẹgbẹ́ mi sọ̀hún.
Àwọn pé wọ ìyàwó, you be wife, you no be wife. Bẹ́ẹ̀ ni, you no be wife.
Ẹ̀yin fọmọ bú mi lójú ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ebi dúpẹ́ tèmi.
Bẹ́ẹ̀ ni, mo fọmọ bú ẹ o.
Mo dúpẹ́ tèmi nítorí ẹ̀ mojú kálẹ̀ mojú ni gbogbo gbàtọ́kọ wa máa ń yó yẹn, ẹ̀ ní máa lọ tún gbé súnmọ́ wọn. Èmi understand because mi fẹ́ kí n bímọ kọ́ mọ́ máa wò bí mọ́tà Guinness. Baby, are you okay? Mm. Are you eating? Mm. Báwọn ọmọ yín ṣe ń ṣe nìyẹn ìgbà tó jẹ́ pé kinní kan fi yó.
Ìgbà tó yóò tó yẹ kẹ́ fún wọn lẹ́kọ̀ọ̀kan ṣayé wọn, ẹ máa lọ síbẹ̀, ẹ wá doyún.
Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́ tí.
Olúwa ṣeun o. Mo ṣáà dúpẹ́ borí kan bí. Wọ́n lẹ́yìn pè mọ́ mi, wọ́n pè mí ní ìyá stout, wọ́n pè mí ní ìyá coke, wọ́n pè mí ní ìyá everything.
Ìyá tó fi small stout ṣe first born tó fẹ́ ní kí n ṣe second born fún mi remote ọwọ́ ẹ̀.
Ó ṣe ẹ sọ fún un.
Bá gbé remote ọwọ́ ẹ̀ dẹ̀ ń wò.
Ìyáálé ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ẹni.
Ẹ ìyàwó ni ìwọ ló mọ̀, ó ti slow jù. Fún mi remote, máa yẹ̀ṣẹ̀ sí ẹ o. Ọmọ pẹ́lẹ̀ ṣẹlẹ̀ mi, máa lọ blow sí ẹni, máa lọ blow sí ṣoṣo bí ṣe guide ara mi. Máa lọ blow sí fún mi remote ọwọ́ dẹ̀ ń wò mí.
Ìyáálé ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ẹni.
Ta ni ìyáálé wèrè?
Wàá fún ìyáálé ẹ̀.
Ariwo wo ló ń bá pa tó ti dín gbàjú? Ó ti slow jù jọ jókòó. Ó yá fún mi ní remote ọwọ́ ẹ̀. Máa jú ẹ lẹ́sẹ̀ o.
Ó yá jù mí lọ́sẹ̀.
O lè ṣe, o lè
Ó yá jù mí lẹ́sẹ̀. Ó yá jù mí lẹ́sẹ̀.
Ọkọ ìyá ẹ ti fọ́ Ọkọ ìyá ẹ ti fọ́
mi lẹ́sẹ̀. bẹ́ẹ̀ ni o ti fọ́. Ó yá jù mí lẹ́sẹ̀. Ó yá jù mí lẹ́sẹ̀. Fún mi ní ìwé wọ́n máa wọ remote yẹn.
Wo orí ẹ pé bẹ́ẹ̀ gangan ni o ò lè tẹ̀lé.
But daddy.
Àlọ́ ò lè tẹ̀lé.
But daddy, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọọba ni?
Ọba bo?
Ah, ṣé bó dárúkọ ara ẹ̀ fún yín? Ẹ dẹ̀ sọ pé ẹ mọ ọmọọba bí tó jẹ́.
Kí ló fẹ́ kí n sọ? Fáwọlájà lọmọ yẹn. Fáwọlájà sọmọ tó wọ bàtà ẹlẹ́gùn yẹn, ìyẹn ni máa fún, ìyẹn ni máa fún, ìyẹn ni máa fi ṣe ọkọ ọmọ mi. Àbọ̀ rí bàtà tó wọ̀ sẹ́sẹ̀ mi. Àṣàbí, ṣé bó gbọ́n gbà tí mò ń sọ fún ẹ, tí mò ń sọ pé ọmọ tó ń wọ bàtà ẹlẹ́gùn káàkiri, tí ò rí pé mò ń wọ bàtà yẹn ni? Tí mò ń sọ pé wo wo, tí o wọ bàtà yẹn, wo, mo gbà ti bàtà yẹn, wo, mo gbà ti bàtà yẹn, tí o rò pé mo kàn ń sọ lásán ni?
Ó dáa.
Tí ó yẹ kó ọmọ ọba máa wọ bàtà ẹlẹ́gùn káàkiri? Ń bolo ti gbọ́ yẹn, ọmọ ọba máa wọ bàtà ẹlẹ́gùn? Sórí àgbàlagbà ni mí o, orí mi, ẹni tó bá dẹ̀ ní ojú báyìí ló fi ń ríran. Mo mọ ohun tó fẹ́ o, mo mọ ohun tó dáa fún ẹ o, ó lè tẹ̀lé o. Mi ò fẹ́ wàhálà mọ́, mi ò fẹ́ wàhálà fún ẹ o, o gbọ́ mi.
Ó dáa, kí ni nǹkan tẹ́ wá fẹ́ báyìí?
N tí mo fẹ́ ni wípé mi ò fẹ́ wàhálà fún ẹ, mi ò fẹ́ wàhálà fún ẹ. N tó bá dẹ̀ tí mú mi má fẹ́ wàhálà fún ẹ, ó lè tẹ̀lé. Kí ni àhá bẹ́ẹ̀?
Ẹ wo gbogbo nǹkan tẹ́ máa ń sọ yìí, ẹ̀yin ìwé ẹ̀ fi ń ṣírò ara yín wò ni.
Kì í ṣe ara mi náà ni mò ń sọ yìí ni, kì í ṣe tara mi náà ni mo rò débẹ̀.
Ẹ̀yin tèmi lẹ ń sọ yìí náà. Ẹni tó ti wù mí tí mo ti mú wá, ẹ ti sọ pé ẹ láìkẹ́ ẹni ẹ kó jẹ́ o, ó gbé òyìnbó o, ó mọ gbogbo nǹkan ṣe o, ó wá dì sí yẹn wá sọ pé ẹ lè gbà, ó sì wà ń ta náà.
Àṣàbí, mi ò kó jẹ, irọ́ ni mò ń pa gbogbo ẹ̀ náà lórí irọ́. Mi ò kó jẹ o, Àṣàbí, mi ò kó jẹ o, mi ò kó jẹ o. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ, Yorùbá gbọ̀ngàn wọ́n dẹ̀ mọ̀rọ̀ lò. Tó o bá dáa títí ẹ, ẹranko náà máa fi ẹ́ wé, ṣùgbọ́n wọ́n á bẹ́ẹ̀ pẹ́ sọ, wọ́n á ní ó dáa bí egbin. Tí ó mọ̀ pé ẹranko ló ń jẹ́ egbin ni? Ó mọ̀ bẹ́ẹ̀ pé egbin yẹn ẹranko ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dáa bí ẹranko náà ń sọ, ó dáa bí ẹranko. Gbogbo ìgbà mi, you are very handsome, you are very very handsome. Mò ń sọ fún yín pé ó ugly jù, ó ugly. Ṣé ó yẹ kí ọmọ ọba kókó irùngbọ̀n tó bẹ́ẹ̀ yẹn kókó sẹ́nu? Mélòó ni bàbá ẹ̀ Adébárí? Irùngbọ̀n mélòó ló ní? Táṣẹ́rẹ́ kékeré báyìí.
Ó dáa daddy, ẹ ti gbàgbé ńgbà tẹ́ tún sọ wípé inú yín dùn sí gan-an láti jáná ọba.
Ẹ tí n bá máa jáná ọba, ṣé irú àná ọba bẹ́ẹ̀ yẹn ni mo mọ̀? Tèmi yé mi o.
Ọmọ ọba Adébárí.
Irú àwọn ọba tá à ń sọ nìyẹn. Àwọn ọba gidi ni mò ń sọ. Àwọn ọba gidi, àwọn tó tọ́ba tẹ́lẹ̀, àwọn tó mọ nǹkan tó ń jẹ́ ọba. Kò máa ń sọ̀rọ̀ owó nìkan náà ń pè lọ́ba. Dignity ó wà nínú ọba, ọba gidi.
Ọmọ ọba Adébárí.
Wo tí n bá tún gbọ́ àdìjà.
Ẹ wo daddy, wo mi ì fi nǹkan kan lẹ̀ òun lọ bá.
Ó yà bọ́ tàbí lọ́ba. Máa dúró tán pẹ̀lú ẹ̀, máa dúró tán.
Èmi lẹ fẹ́ dúró tó pẹ̀lú, ṣe bó wà ń pálọ̀ ń bẹ́ẹ̀ ṣe lọ sọ fún un. Èmi máa lọ bá o.
Ó tó ó yá.
Ẹ̀yin ò ṣe lọ sọ fún mi. Ẹ má gbé mi kúkú.
Máa rọ ẹ.
Adé mi, ńbo ló wá wà? Mo bọ́ta ń sìn mi rí ẹ.
Èmi ti lọ ń tèmi. Ah, níbo ni mo wà báwo? Kí ló fẹ́ kí n máa jókòó ṣe nínú ilé yín?
Lọ bí ti báwo? Ṣọ́nlé ẹ̀ ń lé wa ni. Wáyé tó ṣe máa lọ.
Sí, má lọ act fún mi. Gbogbo nǹkan tí daddy ẹ̀ sọ nínú ilé yín ni mo gbọ́. Daddy ẹ̀ ò like mi, wọn ò fẹ́ rí mi. Mo dẹ̀ gbọ́ gbogbo ẹ̀.
Adé mi, ní sùúrù. Mo ti sọ fún ẹ wípé daddy mi nífẹ̀ẹ́. Mo ti sọ fún ẹ tó bá ní tẹ́wọ́gbẹ́ ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ lọ ti máa sọ wọn ò dé ń ṣèyàn bẹ́ẹ̀.
Wò ó, má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Ọmọ ojú ni mímì kì í ṣọmọ ọwọ́. Daddy ẹ̀ yọ ọmọ mi lóòótọ́, bọ̀bẹ́ ṣe wọ́n. Nílé gbogbo kan tó sọ fẹ́ pátá látòkè délẹ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́, ṣùgbọ́n. Wọ́n ṣáà sọ fún ẹ pé kí n má délé àwọn ọmọ. Pé táwọn bá tún rí mi nílé àwọn onílé yín, táwọn máa fi kọ́ burúkú ṣe mí. See, let me tell you something. It is over. Please don't worry, just bear.
Ah, ah, Adé mi, báwo ló ṣó dá ìbò gangan ló ti dé ń sìn?
Padà. Hello, Adé mi, hello.
Adé mi kọ́, ọ̀pá mi ni. Daddy ò like mi dẹ̀ ní kí n máa bẹ rojọ́ kájọ máa wà nílé yín. What kind of thing is that? Who does that?
Àbírú kí wàá lélẹ̀ báyìí wò náà, irú kí ni daddy mi wá dá sílẹ̀ báyìí?
Kẹ́kẹ́ ayé kan má ṣe yí padà. Àyànmọ́ mi ò látòkè wá Kẹ́dà ayé kan má ṣe yí padà.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa. Àló PG ó pọ̀ gan-an.
Ọjọ́ ń lọ.
Àwọn ọmọ mi ajínigbọ́tò, ajíta wáyà, àwọn ọmọ mi ṣókó ṣókó. Sọ́lọ́ sọ́lọ̀ ṣó wà. Ta ló sọ pé kò pọ̀? Àló PP ó pọ̀ pa. OPG ó pọ̀ gan-an. Àwọn ọmọ mi ṣókó ṣókó. Ah, OPG kò pọ̀ kẹ̀. Ó pọ̀, ó pọ̀ dànù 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 dànù. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ pẹ̀lẹ́ o, láti bó ṣe jálàáfíà ni.
Ẹ mọ̀ mímọ́ ni, èmi Lukman látọ̀dọ̀ yáàdì ni.
Ẹ ṣé mi àti yín jọ ń kírun pọ̀ ni?
Ẹ má bínú sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ Àṣàbí mo bèrè sà.
Kí ló dé?
Ẹ ó ní iṣẹ́ kan tá a fẹ́ gbé fún ni, òun ni àwa ní ká wá wò pé ká lè conclude lórí ẹ̀ sà.
Oníṣẹ́ tó fẹ́ gbé fàṣàbí? Àṣàbí ò sí nílé.
Ẹ jọ, ṣó ó máa pẹ́ kó tó dé?
Mo láṣàbí ò sí nílé. Kí ló máa ń ṣe iná?
Ẹ jọ̀ọ́ má bínú dáadé, ṣé mo ṣẹ̀yìn títẹ̀ rẹ ni?
Èmi náà ti ń lù ẹ ni? Ṣé mo nà ẹ ni?
In fact, owó gan-an abẹ́nìká fún lówó díẹ̀ lẹ̀ fún kó.
Ọmọ ìyá àdínní, gbé owó ẹ lọ síta. Kò sẹ́ni tí ò ṣe ìmọ̀ yín, kò sẹ́ni tí ò ṣe mọ̀ kán fi ẹran sẹ́nu kán wá tì. Tẹ́ bá fẹ́ borí ọmọ ọlọ́mọ jẹ́, bẹ́ẹ̀ lẹ́ máa pẹ́kọ̀rọ̀ pẹ́kọ̀rọ̀ tẹ́ máa júwe ara yín fún ọmọ ìyá àdínní.
Dáadé, ẹ jọ̀ọ́.
Wàá máa lọ lé yín.
Dáadé, àwọn ìṣòro ọmọ bẹ́ẹ̀ ládùúgbò, ó yẹ kẹ́ ẹ mọ̀ wá pé ìyá àti jáde wá.
Irú ọmọ wo ni ẹ? Ilé wo ló ti jáde wá? Kí lorúkọ ilé yín? Kí lorúkọ ilé yín ládùúgbò yìí?
Ẹ má bínú sá, orúkọ ní ká wá bú.
Gbé owó ẹ lọ síbì míì, ó gbọ́ mi? Gbé iṣẹ́ ẹ lọ sọ́dọ̀ ẹlòmíì.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń jíṣẹ́ mi pé ẹ mo béèrè.
Ṣé kò sí nǹkan mi ń bẹ̀ ṣá?
Ẹ má bínú. Ẹ kú iṣẹ́.
Kí ló máa ń ṣe àwọn ọmọ iná? Ṣọ́dẹ̀ náà pè mí ni. Tí n bá wá ń dágbé inú ilé yẹn, mí ìwé pọ́dẹ̀ ní mí àbí? Èmi ló fẹ́ máa lọ sàkámàjẹ́ fún ní nínú ilé mi ń bí. Ṣé tí n bá tiẹ̀ ń dágbé ìyẹn já sí wípé kò sọpọlọ lórí mi mọ́ ni? Ó dẹ̀ débí, ó ń ṣe kínní àwọn àtúrọ́ tàbí òyìnbó eruku làwù gbogbo ẹ̀ náà lórí irọ́. Ọmọ ìyá àbíní, bóyá mo gbé ìrùn kalẹ̀ níwájú ẹ̀. Àṣàbí. Àṣàbí.
Sáà, mo ń dá yín lóhùn.
Kí ló dé?
Mo ti fẹ́ ṣetán, ó kù díẹ̀ náà ni.
O ti fẹ́ ṣetán látàárọ̀. Tó bá jóde ndé màálù gan lèèyàn ń sè látẹ̀kùn, ṣé kò ti ní ṣetán tó ń ṣe? O ti fẹ́ ṣetán, o ti fẹ́ ṣetán.
Ìtẹ́ tún fi pè mí yìí máa tún ti ṣetán, mo fẹ́ bù náà lẹ pè mí.
Àṣàbí, lọ ṣe oúnjẹ yìí, ebi ń pa mí, ebi ti ń pa mí.
Mo ti gbọ́.
Ah, kí ló dé? Àwọn onísàkámàjẹ. Onídúró mi, ẹ ṣeun o. Bó ṣe nìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó ṣe nìyàn ló dúró nìyẹn á ti jápa. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n á ti máa sì règùn. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ dànù dànù.
Bàbá mi.
Ló dúró ìyẹn á
Anybody ò béèrè mi sílé?
Ta ló fi mí ṣọ́?
Torí bọ̀dá Lukman ti pè mí ni, mo dẹ̀ rí seven missed calls, mo ń pè wọ́n padà látìgbà yẹn, wọn ò gbé fóònù, mo ṣe béèrè.
Ó dáa.
Anyways.
Mi ò mọ̀ gbà tí mo dẹ̀ di olùṣọ́lé olùṣọ́gbàdẹ̀.
Dẹ̀ tí ń pè wọ́n padà gan, àwọn gan tún wá gbé fún. Ẹ wo, ẹ jẹ́ ń sáré lọ sọ́dọ̀ wọn. Tó bá máa fi ṣe díẹ̀ máa dé. Ṣé gbọ́?
Àṣàbí, tó bá tí n bá rí ẹsẹ̀ tó bá jáde ńbẹ̀ yẹn, máa rán àrà burúkú sí ẹ, á pín ẹ sí méjì ọjọ́, á separate ẹ lọ́tọ̀ọ̀tọ̀.
Ṣé ẹ mọ bọ̀dá Lukman?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Bọ̀dá Lukman ọmọ ìyá àdínní, àná gbọ́ fẹ́ gbéṣẹ́ fún mi.
Ọmọ ìyá àdínní wo? Ọmọ ìyá àdínní wo? Lukman wo? Ọ̀dẹ̀ ló pe mí ni. Ẹ́ bí mi ṣe kọ́ ẹ tó, bí mo ṣe kọ́ ẹ tó Àṣàbí, ó kọ̀ ó gbẹ̀kọ́, ó kọ̀ ó gbẹ̀kọ́, o ti fẹ́ bẹ̀rẹ̀ ìranù. Ńgbẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ yamayama rándanrandan rédèrèdè rádaràdá yín, ẹ máa bẹ̀rẹ̀ sí fi kinní kan, ẹ máa ti bọ́nú ara wọn, ẹ máa ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ní tẹ́ ẹ bá sọ̀rọ̀ ògbọ́n, ọ̀bọ ló pe mí ni.
Bàbá mi, ṣé ẹ mọ bọ̀dá Lukman? Ọmọ ìyá àdínní, wọ́n fẹ́ gbéṣẹ́ fún mi, wọ́n ti pè mí.
Iṣẹ́ òṣìwò ló fẹ́ gbé fún ẹ?
Àlọ́ fẹ́ gbéṣẹ́ fún mi ní sẹ́mi ṣáà lè máa parọ́.
Iṣẹ́ ta ló dẹ̀ máa, ta ló yẹ kó máa parọ́ bí òun ṣe wọ?
Ṣé níjà ti tẹ́lẹ̀ ni?
Kí ló ń ṣe? Gbẹ́nu ẹ sọ̀rọ̀, gbẹ́nu ẹ dákẹ́ kó jẹ́ kí n sọ̀rọ̀. Gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu ẹ dákẹ́ mẹ́, gbẹ́nu ẹ dákẹ́. Ìwọ òtó gàlàtà gàlàtà báyìí, wọ́n fẹ́ máa fi iṣẹ́ kékeré, wọ́n fẹ́ fi máa jẹṣẹ́ ẹ, wọ́n fẹ́ fi máa gbé nǹkan gidi gbà kúrò lára ẹ.
Mo ṣe rí nǹkan tó ń ṣe yìí.
Kí ló ń ṣe ẹ́?
Ẹ ti gbàgbé bọ̀dá Lukman tíyàwó wọn bíbejì tó ṣèkómọ ní last month. Ọmọ ìyá àdínní tó lọ́ọ̀fù ìyàwó wọn kan báyìí tọ́jọ́ wọn lọ káàkiri, ṣáwọn wá ni mo wá fẹ́ wá lọ.
Kí ni ìtumọ̀ yẹn? Padà síbẹ̀ tó bá bọ́ síta wà rí ìdàkejì mi. Lukumanu ọmọ ìyá àdínní, ìyàwó ẹ̀ bíbejì, olọ́ọ̀fù ìyàwó ẹ̀ pàṣẹ bàbá ìbejì òun ṣèṣekúṣe. Bàbá ìbejì yẹn ò ní nǹkan tó lè fi ṣiṣẹ́. Tó bá tún fi kíní yẹn wájú mi, ìyá ló máa bá ń bẹ̀. Ó bẹ́tà dọwọ́ bò ó. Bàbá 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 kìíní kan, ìyàwó bàbá ìbejì, bàbá ìbejì onírinṣẹ́, bàbá ìbejì onírinṣẹ́ tó lè fi ṣiṣẹ́. Lọ kí n rí ẹ.
Ẹ wo bàbá mi, kò sí nǹkan tẹ́ máa ṣe lọ́tẹ̀ yìí o. Alẹ́ yóò fẹ́ gbéṣẹ́ fún mi, kí ló dé gan-an? Ṣọ́ bí sómi mẹ́ja ni. Kó dẹ̀ má dàbẹ́ ni pé èèyàn ń sọ̀rọ̀ sàgbàlagbà tó torí ẹ̀ ní mi ṣe fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ kú máa lọ lé bọ̀dá Lukman.
Ó tó bẹ́ẹ̀.
Máa lọ bẹ̀.
Lọ tó bẹ́ẹ̀.
Máa lọ.
Mo lọ tó bẹ́ẹ̀. Àṣàbí.
Bóyá nǹkan mi wà.
Yéè, bó ṣe lọ yẹn má padà sí bímọ o. Àṣàbí, bó ṣe lọ yẹn má padà sí inú ilé ìmọ̀. Àṣàbí, ìwọ ó pa mí láṣẹ dà, mo ní kó má jáde, ó mú ẹsẹ̀ yẹn ó dábọ́ síta. Wàá rí pupa ojú mi, wàá rí ẹ̀dá mi. O ò tí mọ̀ mí o, ò mọ̀ mí tẹ́lẹ̀ o, o ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ mí gidi, wàá mọ̀ mí gidi. Èèwọ̀ ọ̀bọ ló pe Lukumọ́nù ọmọ ìyá àdínní ọmọ tó fẹ́ ṣe, má bọ́ lọ má mọ̀ ó dání, wèrè ló rò pé wà ń di ẹ̀kọ́. Wàá gbé nǹkan tó tó báyìí lọ bá Lukumọ́nù, Lukumọ́nù ò ní mọ nǹkan tó máa dánwò ń bẹ̀. Ó lè Lukumọ́nù àgbà àmọ́ ẹ̀ pé mi gan ìṣẹ̀ràn rírọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé. Ẹ káàbọ̀ ìyá wa.
Ìyá mi, God bless you dear.
Ṣẹ́rí, èmi ni mo pe ìpàdé yìí. Mo notice pé bàbá wa wọ́n ṣe wà yẹn, ó ṣú ọ̀jù, wọn ò lè fẹ́ yàwó mi mọ́. Kò sóbìnrin kankan tó fẹ́ wọnú ilé yìí mọ́. Àwa táwa ń bí náà la máa jẹ́ dọjọ́ alẹ́. Àmọ́ látìgbà tí mo ti wọ inú ilé yìí ní wàhálà tí máa ń ṣẹlẹ̀, n kò rí pé kò máa ń jà, ẹ máa nura yín. Ṣẹ̀dẹ̀ rí mi tẹ́ ń wò yìí o. Ah, ibi tó bá ti ń jà, màláìkà mi ò kí ń dúró ń bẹ̀. Mo wá rí wípé èmi ni màláìkà tó náà rán sáàárín yín pé kó wá tàn mọ́lẹ̀ síbí. Ṣé rí ibi tá a bá ìjà yìí dé, tá a jà dé yìí, ó ti tó. Bá ṣe máa wá ṣe leléyìí o, tá a fi ní rí wàhálà mọ́ láàrin wa. Torọ́kọ wa wà níbi tó ti ń gbádùn, kò jìyà, àwa là ń nọra wa. Ṣé wá rí ju gbogbo ẹ lọ, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ó tó pín. Ṣé wá rí ìyàwó tó wà lórí ìjókòó yìí, àwọn ti bẹ̀rẹ̀ sí ń jẹ ìgbádùn ayé wọn láti kékeré ni. Bẹ́ẹ̀ ṣe wá wò wọ́n yìí, wọ́n ti jẹ́ dọjọ́ alẹ́ o. Wọ́n ti jẹ́ tán bó ṣe wà yìí. Ẹ ti jẹ́ tán.
Ó ti yé mi.
Bá ṣe máa wá pín oorun yìí leléyìí o, tó ní kálukú máa sùn tó máa hanrun farara lábẹ́ bàbá wa. Ṣé rí ẹ̀yin tiyín, ṣé mọ̀ pé second wife ni yín, ẹ dẹ̀ ń wojú Olúwa.
Ẹ wá mú oorun tiyín láti Monday, Tuesday.
Ìyẹn ọjọ́ Ajé àti Ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni, ẹ ní ya wèrè.
Gẹ́gẹ́ bí ẹni tí ó ń wojú Ọlọ́run.
Mo mọ̀ ń wojú yín torí kẹ́ lè máa sọ sí i. Ṣé wàá rí ẹ̀yin ìyá wa? Ẹ mú láti orí Wednesday, Thursday. Ẹ jẹ́ ká fi Friday lẹ́fún màmá wa, màmá wa lónìí. Ṣé wàá rí Saturday, Sunday yẹn? Ṣé mo pé mi ò tí ì fara gba nǹkan kan? Ara mi fúyẹ́, kò ì kún rárá. Ṣó ti yé yín? Ṣé mo wí pé egungun ọmọ kékeré ló ṣì wà lára mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ tí ì gbò rárá, mi ì tí ì rí ibi lò ó sí. Ẹ jẹ́ ń lò ó fún bàbá wa. Ẹ jẹ́ ń ṣeré gan fún bàbá wa. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Látẹ̀mí lọ níjà bá parí. Ní ó bá sí wàhálà mọ́, àbí kí lẹ ní mo wí ìyá wa? Bá ṣe máa ṣe nìyẹn.
Yé! Bọ́ksà! Ẹ stop ẹ! Ẹ stop ẹ! Ẹ stop ẹ! Ìyàwó mi tó kú ọ.
Èmi ni kí n ìyàwó ojoojúmọ́ ni màmá ṣe ojoojúmọ́. Ẹni mo ṣe máa ṣe máa ṣe
Mo ti kú, mo ti kú o, mo ti kú o, mo ṣẹjọ́ dá. Yẹ ìyàwó ìwọ mi náà.
Títí tí kó bá mi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sọ́hun tí wọ́n náà ti bẹ̀rẹ̀ tí mo ti mọ̀ kórìí burúkú ló máa sọ.
Wá ti sọ̀rọ̀ láti ilẹ̀ pé kí n má sọ̀rọ̀.
Ìwọ náà mọ̀ pé ìyàwó mi bẹ̀rẹ̀ ni wọ́n.
Olúmọ máa fi ìyà jẹ Olúmọ ìyà jẹ mí kan.
Ó ti tó. Kí ló dé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ yìí? Ó fẹ́ sọ adúrò ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó pè mí sẹ́yìn kò ní à ìyálé mi o, nǹkan tí mo fẹ́ sọ rẹ̀ kó jẹ́ kí n gbọ́ létí ara mi náà. Tó bá ṣe é gbọ́, màá sọ fún ẹ pé kó go ahead.
Ṣé mi ń sọ dáadáa ni?
Ẹ wá ti pè mí pé ó fẹ́ sọ̀rọ̀.
Ìyá ìlú mi gan.
Òun nìyẹn ẹlẹ́ṣẹ̀ẹ́ lòun kò ráyè ẹjọ́, kò ráyè ẹjọ́. Kémi mú Monday, Tuesday, olórí burúkú ìwà mú Saturday, Sunday ní gbogbo weekend àbí.
Mo kú ọ.
Ìyá wa. Kí lẹ́yìn rí sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Àbí tá a bá sọ̀rọ̀ tá a bá ní kú bẹ̀ ẹ orí pé ọ̀rọ̀ tí wọ́n náà sọ yẹn, ọ̀rọ̀ àgọ̀ ló sọ.
Òye lè ti yí mi lẹ́ẹ̀kan náà. Ìyá ipò.
Ṣó dìgbà tí máa ń yan ilé kan náà ni?
Mi mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé ilé tó ti wá wọn ọkọ ẹ bó ṣe ń sọ̀rọ̀ tágbàlagbà bàbí tágbàlagbà bá wà bí tèrò bá pọ̀ sí.
Èyí sábà bínú jẹ́ kémi náà dọ́rọ̀ lẹ̀.
Ok, so mọ̀ pé mi tí mo wà bí mi ò ṣàgbàlagbà. Ìwọ ní kí wọ́n mú Saturday and Sunday, kémi mú Friday nìkan. Ṣé nǹkan kan ò rọ́ọ̀lù ẹ̀? Ṣé nǹkan kan ò ṣí ẹ́? Èmi Àṣàkẹ́, èmi kẹ́mi mú Friday, kẹ́mi mú Friday nìkan. Dúró ná, 20 ọdún lé ní gbọ̀ngbọ̀n ní tòkè òkè gbọ̀ngbọ̀n, 30 ọdún lé ní gbọ̀ngbọ̀n ní tòkè òkè gbọ̀ngbọ̀n. Ṣé orí ọkọ ẹ yẹn àti Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday máa lò ó tí máa fi omi lò tí ò ní títí kankan ò ní ṣẹlẹ̀.
Ọ̀kọ̀ọ̀kan bí ọ̀kọ̀ọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èmi ló pè lágbàlagbà. Ṣé orí time tí mo wà gangan ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Tó o bá gbà kó jẹ́ kí sọ fún ẹ, time tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan rèé, time tí mo ṣẹ̀ṣẹ̀ wà lójú ẹ̀ gangan rèé. Má yiri ẹ̀ wò, má jẹ́ kó sọ fún ẹ rárá, má yiri ẹ̀ wò, má sọ mọ́, má sọ bí bàbá ẹ daddy ẹ gangan gangan bó wá máa fún mi lò ó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Òye pé bí èmi ti dàgbà, èmi ọmọ ọdún mélòó ni mí? Ṣé mo ti 60 ni?
Ìyá wa.
Jẹ́ jàre jàre, ìyá wa jàre, mo máa ń gbọ́ tí yín jàre.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe.
Mo ní kọ́rọ̀ yẹn ká yín lára.
Gan gidi ọ̀rọ̀ kùkùmbà là sọ kọ́ni kámi lára kí ni ó kámi lára burúkú, ó kámi lára bàjẹ́bàjẹ́. Owó fẹ́mi ní Friday, Friday ẹ̀yọ kan. Ọ̀dájú ọmọ ni ẹ, ọ̀dájú ọmọ ni ẹ. Ọwọ́ ni wọ́n lu ẹ̀, wọ́n ti lù ẹ̀. Mo ń gbọ́ sí ẹ jàre.
Ọjọ́ Jímọ̀ mà la pè é, ẹ̀yin ti ru àlùbáríkà tó ń tẹ̀lé Jímọ̀ kẹ́yìn gbọ́jọ́ Friday káwa yòókù pín yòókù.
Ẹ sọ fún Jímọ̀ kò fún àlùbáríkà lẹ̀ kí tèmi àti àlùbáríkà Jímọ̀ mi ò jẹ́ mùsùlùmù. Ẹ sọ fún Jímọ̀ kò fún àlùbáríkà lẹ̀. Ẹ wo, ṣé ẹ rí ọjọ́ 4 lèmi nìkan nìkan màdámù. Ẹ̀yin tó kù ẹ pín ẹ kọ̀ọ̀kan láàrin ara yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún yín o.
Ilé máa wá ga o. Ní tí ìyá yìí ti jẹ tó ń pọnú lá lórí ẹ̀. Ẹ lè bọ́ ẹ̀bẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ lọ wá wọ́n lè wá gbé sóònù.
Ká ní mo ti fi wọ́n lẹ́kọ̀ọ́ lú ẹ̀ pa ni. Mo fẹ́ sọ adúrú mítìn orí burúkú ọ̀rọ̀ yóò pè mí pé ìyálé mi, èmi àti àjọ lọ́rọ̀ wà á ti ṣàlàyé fún mi, èmi àti mo bó ṣe máa gbé kalẹ̀. Ẹ̀yà ló máa ń gbé.
Bọ̀dá Lukman, ẹ káàsán, àdúpẹ́. Mo dẹ̀ wá expect call yín títí tí ẹ pè mí.
Mi ò pè ẹ́.
Ẹ nà.
Kí ló fẹ́ kí n tiẹ̀ pẹ́ fún gan-an tiẹ̀ bí ẹ náà?
Ṣé ẹ ti gbàgbé ni? Ṣé bẹ́ẹ̀ yín lẹ ní mo fẹ́ bá yín dáná oúnjẹ?
A fẹ́ dáná oúnjẹ láti gbà wo? Lóúnjẹ tí mo ti kó fẹ́ lomi tán tí ń bá mi sè. Wo ṣé o ti rí o máa tó rà látó sí jọ tó rọ lọ́wọ́ wọn á fẹ́ bẹ bá mi increase oúnjẹ yẹn kó jẹ́ bí fún èèyàn bí 25.
Ṣé ti yẹ tó ra máa ráwọn kankan náà, àwọn èèyàn wa náà tó máa fẹ́ jẹ plate méjì. Then bá mi make sure pé òsè tó dùn dáadáa, àwọn ẹran yẹn yẹ kó mú ta dáadáa. Ṣé ti yẹ?
Bùdá Lúpẹ̀ yẹn tiẹ̀ má worry. Ṣe rí tí bàbá yín ṣe eléyìí, ẹ̀yin lè tún máa pè mí pé kí wọ́n bàbá yín ṣe oúnjẹ sí i. Ṣé ẹ mọ nǹkan tí wọ́n ń pè mí ṣe é kó dùn? Ẹ̀yin má worry.
Ṣáà kó ṣáà má jẹ́ pé bóyá ẹnu nìkan ló kàn tá, make sure pé o prove ara rẹ̀. Then again, timing, make sure pé by 10 a.m. kẹ́ ti débẹ̀, kẹ́ ti set.
Ẹ̀yin má worry, kó tó di 10 ẹ má ti rí mi níbẹ̀.
Ṣé wọ́n ti rọ lọ́hùn?
Kò sí wàhálà, ẹ má worry.
Má bójú mi jẹ́ o.
Kò sí problem, jọ mo níbi tí mò ń lọ, ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Ok.
Ẹ ṣé sà.
Ok, ṣé àbá sí dáadáa ló ti kó dùn bẹ́ẹ̀. Kí ni kí ló hẹ́lẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Gbẹgbẹgbẹ nu ẹ kúrò, kí ló ń bá mi sọ?
Ẹ dẹ́ pè mí.
Kí n pè ẹ́. Ṣé bàbá àti òjíṣẹ́ fún ẹ pé mo wá sí lẹ́yìn ni? Bẹ́ẹ̀ ni, tí wọ́n lé mi bí ẹran, tó sọ̀rọ̀ sí mi bí wàá pé ọmọ kan tí ọmọ ẹni tí ò níran ni mí.
Dádì mi.
Bẹ́ẹ̀ ni.
Kí tèmi máa ń ṣe dẹ́? Ẹ wo, ẹ jẹ́ ká tiẹ̀ fọ̀rọ̀ títí wọn yẹn lẹ̀. Ìsìn tí mo dẹ̀ ti wá pàdé yín, ẹ kówó wá, ẹ jẹ́ kí n tètè máa lọ ṣe.
Àbò ti ṣe oúnjẹ tó ti ready kan tó gbé wọ́n ti máa jẹ́ báyìí lọ sọ́dọ̀ kan máa ṣe. Kò sọ̀rọ̀ nbì yẹn mọ́. Nǹkan tó ṣe kókó ń bẹ̀ tí n fẹ́ bẹ̀ sọ ni pé lọ́rọ̀ bàbá yẹn lọ́rọ̀ mo ti fẹ́ para sí. O ní láti lọ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ bàbá yẹn, torí bàbá yẹn, gbogbo àwọn tó yẹ kó ṣàánú ẹ, tó yẹ kó ṣàánú fún ẹ, bàbá yẹn alẹ́ kúrò lára ẹ. Dúró, ṣé gbogbo ẹni tó bá ti wẹ́ wá sílé yín ló fẹ́ fẹ́ ẹ ni? Mo bèrè lọ́wọ́ ẹ. Àwọn à ń sọ̀rọ̀ torí òṣì tí wà tí bàbá yẹn tẹjọ́ ń bára yín ṣe tí ò tiẹ̀ yéèyàn, gbogbo ẹ̀rọ sọ ẹni fúríṣiríṣi níta. Kí ló dé? Kí ni?
Ẹ má bínú, bọ̀dá Lukman.
Wo tara ẹni kó lọ ṣàtúnṣe sọ̀rọ̀ rẹ̀, because bàbá yẹn, in fact, the way tó fi ṣe sí mi, mo tún jó yé wọn pé ọmọ ìyá àdínì. In fact, kò sí nǹkan tó sọ tán. Iṣẹ́ tó ṣe jẹ́ bad kan ọ̀nà ìbí kan ọmọ mi rí àbí mi ó ṣe èmi wá jẹ́ ní onídọ̀tí tí bàbá wọn sọ̀rọ̀ sí mẹ́ni àwọn. Ah, no, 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 oh, in fact, wo, mo kàn máa advice ẹ, tó bá fẹ́ lọ fine life, lọ bá àbá yẹn sọ̀rọ̀ ìsá gbogbo ẹ̀ máa kó èrò kúrò nílé kó wá bí wọn gbà lọ ní àjẹbẹ́ ojú kan tó máa wà náà rèé. Wọ́n á ní ń pè mí, ń pè mí, ń pè mí, ń pè mí, ń pè mí. Bóyá fóònù ẹ̀ ò dẹ̀ ring out, ọjọ́ lọ change fóònù ẹ̀ ká mọ rubbish tó ń ṣe gbogbo ṣe.
Tí ó dá ó dá, kò lóko méjì, kò dá ló ń jẹ́. Ẹ ṣayé eré. Ẹ ṣayé eré.
Lílọ ló lọ yìí o. Mo ṣe pé tó bá ń bọ̀ wá sọ pé o ra ọkọ̀ bọ̀ fún mi, o gbọ́dọ̀ ra ọkọ̀ bọ̀ fún mi.
Tó bá ti ra gbogbo nǹkan, Àṣàbí nìkan ni kó ra nǹkan bọ̀ wá fún. Kò má rántí pé ó yẹ kó ra nǹkan bọ̀ wá fún mi.
Ṣé ẹrù tí máa fẹ́ rà fàṣàbí ní kí wọ́n kó fún ẹ ni?
No, Àṣàbí ọ̀tọ̀, èmi ọ̀tọ̀. Dúró dúró, ó máa rí mi fín ọmọkùnrin yìí. Ó ti gbà pé mo ń ṣẹgbẹ́ ẹ̀.
Jẹ́ kí n sọ ọjọ́ tó ti mọ̀ pé ó fi oṣù 7 jù mí lọ ló ti máa ń pariwo. What's your problem?
Ẹ ò ṣe fi kún. So má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ o. Àṣàbí ẹ̀ tó ń pariwo nìkan lórí ìtàn yìí. Ó kàn lè já Àṣàbí kan bóyá ó dẹ̀ ń ṣàdọ́là lè pọ̀ mí. Bébí gẹ́ẹ̀tì nǹkan bọ̀ ni mo sọ fún ẹ, mò ń tẹ̀ mọ́ ẹni tí ń sìn.
Mo ti máa sọ fún ẹ times without number. Àṣàbí is my wife. I mean, you put some respect on her name. Ó kò lè máa pè lẹ́yìn Àṣàbí this, Àṣàbí that. Ah, fúnra pọ́n létí ẹ̀ náà. Àṣàbí ò ṣàrí ẹ fín.
Èmi rò pé kì í ṣe ìyàwó ẹ̀ mi.
Bro, let's go, man.
Ẹ jẹ́ ń gbé máa lọ airport.
Yẹ́dìyẹ. Ìka tó tọ́ sí mú ṣóun ló yẹ ká fi romú.
Bàbá mi, kí ni nǹkan tí mo ṣe fún yín gan? Kí ló dé? Nǹkan tó ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé ẹ lè mọ́ mi kókókókókókókó, tí n bá ṣe léyìí ò gbọ́dọ̀ bọ́ta, tí n bá pẹ́ dé wàhálà ti ṣẹlẹ̀, ogun ti dé. Kí ló dé? Ṣe fẹ́ pa mí ni? Kí ni nǹkan tí mo ṣe fún yín gan pàápàá ẹ? Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ sọ fún mi, ọ̀ ń bí mi lẹ bí ọmọ ni. Kí ló dé? Ṣe fẹ́ pa mí ni? Ṣé wọn kì í ní yín ní bàbá ni mo ní yín ni? Ṣé wọn kì í ní yín ní bàbá ni mo ní yín ní bàbá ni? Nǹkan tó ṣẹlẹ̀ gan mo fẹ́ mọ̀ lẹ́ni o, lẹ́nìí mo fẹ́ mọ̀. Kí ló dé gan? Kí ló dé? Ẹ fẹ́ pa mí ni? Ah, ládùúgbò gan ojú ń tì mí, ojú ó ń tì mí, ó ń tì mí. Ah.
Ṣé fóònù tèmi fowó mi ra fún ẹ ló là mọ́lẹ̀ yìí?
Ẹ wọ, ẹ fi fóònù lẹ̀, ẹ fi fóònù lẹ̀. Sọ́nà fóònù lẹ́yìn mo bá yín sọ ni. Ẹ ní níwájú, ẹ ní lẹ́yìn. Ẹ bàbá mi, máa para mi sí yín lọ́rùn, máa para mi sí yín lọ́rùn. Bóyá tí bá para mi sí yín lọ́rùn, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe.
Àṣàbí, gbọ́ná, ṣé èmi ló dúró síwájú ẹ̀ tó dúró lé lọ́rùn tó ń pariwo mọ́?
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí? At 35, ah, mo mọ iye àwọn ẹgbẹ́ mi tó ti wà ní ọkọ náà, mo mọ èyí tó ti bọ́kùnrin méjì, èyí tó ti bíbejì. Síbẹ̀ náà ẹ máa pariwo Àṣàbí ọpẹ́ wọlé o, Àṣàbí má ṣu o, Àṣàbí má tọ̀ o. Kí ni nǹkan tí mo ṣe? Kí ni ọ̀dà? Kí lẹ fẹ́ gogogogogogogogo lọ́wọ́ mi? Kí lẹ fẹ́? Tí ì bá para mi sí yín lọ́rùn, ẹ pè mí lọ́mọ àlè.
Ẹ wá ṣé kí ni?
Ó ní wàá ṣe kí ni wàá para ẹ̀.
Màá para mi sí yín lọ́rùn, bẹ́ẹ̀ ni mo sọ. Màá pa ṣé lọ́dọ̀ tí n bá ti para mi tán, kò sẹ́ni tó máa kù, ẹ̀ní níwájú, ẹ̀ní lẹ́yìn. Àtìgbà tí màmí ti kú lẹ tí ń wèlé mi. Kí ni nǹkan tí mo ṣe? Kí ni mo rà ń gbà yín gan? Kí ló dé?
Jókòó, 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 o ò ní para ẹ̀. Kò lè yé ẹ, Àṣàbí, kò lè yé ẹ. Sórí bàbá ẹ ni mo jẹ́, bàbá ẹ ni mo jẹ́, èmi ni mo bí ẹ. Àfi tó o bá sọ pé kì í ṣe bẹ́ẹ̀ mọ́ lónìí, mo mọ ohun tó tọ́ sí ẹ. Èmi ò lè rí ọ̀nà ńlẹ̀ kí n ní kò torí bọ́gbó. Mi ò lè rọ́nà ńlẹ̀ kí n ní kò torí bọ́gbó. Sórí tí ọmọdé bá dẹ̀ ń gégi nínú igbó báyìí, àwọn àgbàlagbà bíi tiwa báyìí ló máa mọ ibi tó máa wó sí.
Bàbá mi, ẹ jẹ́ kó wó síbi tó bá wùn, ẹ jẹ́ kígi wó síbi tó bá wùn.
Ah, ó mà ṣe o. Mi ò mọ̀ sọ, kò jẹ́ kó o mọ̀ gbọ́. Mi ò mọ̀ sọ, kò jẹ́ kó o mọ̀ gbọ́. Àṣàbí, wo bí, jẹ́ kí n sòótọ́ fún ẹ. Torí gbogbo àwọn ọmọkùnrin tó ń wá yẹn, tó bá ti wọlé pátá, tó ń sọ pé àwọn ń béèrè Àṣàbí, àwọn ń béèrè Àṣàbí, ẹ̀yin ojú wọn báyìí ni máa ń wò. Mo máa ń wò lọ́ta ara ní gbogbo nǹkan tó wà ń bẹ̀ pátá, irọ́ ló bá dé.
Bàbá mi, ẹ fi rọ́lẹ̀, ẹ fi rọ́lẹ̀. Àsìkò yìí, ẹ jẹ́ kí n ra irọ́ yẹn, ó ti tó gẹ́. Irọ́ tó fẹ́ pa fún mi gọ́gọ́gọ́gọ́ yẹn, òun ni kẹjẹ rà ọ́. Mo tẹ̀ ti rà gan, mo ti rà rọ́ ẹ̀ tí mọ̀ ọ́, mo ti rà á, mo ti rà á.
Àṣàbí, Àṣàbí, o ti ra irọ́.
Ẹ mo ti rà á, mo ti rà á, mo ti rà á. Ẹ fi mí lẹ̀.
Àṣàbí, o ti kó irọ́
Ẹ fi mí lẹ̀, fi mí lẹ̀.
Àṣàbí, o ti kó irọ́ dání.
Mo ti kó o, mo ti kó o.
O kó.
Mo kó o, ẹ jẹ́ n kó o, ẹ jẹ́ n kó o.
O kó irọ́ dání, ìwọ kó irọ́ dání, Àṣàbí, o kó irọ́ dání. Ah, ó mà ṣe o. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o dé ilé àárọ̀ rí? Ilé àárọ̀, ibi táwọn alágbẹ̀dẹ ti ń lurin, ṣé o débẹ̀ rí? Ṣé o rí èso tó máa ń kó sínú ẹ̀wìrì yẹn? Gbogbo tó ń tẹ̀yìn ẹ̀ jáde òjé.
Àyànmọ́ mi látòkè wá o.
Àṣàbí, sọ pé àṣeyí tó wù ní Ọlọ́run ọba. Sórí Ọlọ́run tó sọ pé èmi ni mo máa padà fẹ́ ẹ ló jẹ́ kí popsi ẹ̀ gbà kó marry up till now, and I'm happy about that.
Kí ló ń sọ? Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Èwo ni pé Ọlọ́run mọ̀ pé torí jẹ́ popsi ẹ̀ lè máa padà fẹ́? Bó ṣe ń wò mí, èmi gan ò bàjẹ́ lọ́mọbìnrin o. Of course. Ah, ah, Ọlọ́run dá èmi gan, ó dá mi pé kò dẹ̀ wá mọ̀ pé mo fine jù ẹ lọ.
Àṣàbí, tó yẹ pé ká fine fìyẹn lẹ̀ fẹ́ mi. Tó yẹ pé kọ́lọ́hún dáyàn kó mọ́yàn ní àwòrán ara ẹ̀. Tó yẹ pé kò minimize àmọ̀ tó fi mọ̀yàn, àfilẹ̀ fi mi.
O fine jù mí lọ ló sọ yẹn.
Àmọ́ bàjẹ́ bàjẹ́, má sọ mọ́. Mo fine jù ẹ lọ pa.
Ó dà ipá àwọn ẹni tó fine yẹn tó ẹ, àwọn ló máa lọ fẹ́.
Àṣàbí, mi bẹ́ẹ̀ ṣeré ni now. You know you're a beautiful woman with a perfect body. Come on. Ah, come on, give me that smile.
Mi lè mo mọ̀ yẹn tẹ́lẹ̀ wọn á
Come on. Àṣebẹ̀ mo bẹ́ẹ̀ ṣeré yẹ kó mèrè now.
Ti gbọ́.
Eh? Okay. So, what are we gonna do tomorrow? Are you still coming over? Bit more invite us, you know.
Màá wá.
It's all right. Àṣàbí, Àṣàbí.
Kò sọ́ba bí rẹ̀ o. Ẹ̀yin aráyé kan ló mọ olúborí tó bá mi tó. Ẹbí là ẹ yàgò, ẹ̀jẹ̀ ńlá ayé gbé fáráyé, kò sọ́ba bí rẹ̀ o. Ẹni aráyé de lókun mọ́lẹ̀, olúborí ló bá mi tú o.
Ta ló wà nílé?
Ẹbí là ẹ yàgò, ẹ̀jẹ̀ ń ráàyè gbé fáráyé, kò sọ́ba bí rẹ̀ o. Ẹni aráyé dolókun mọ́lẹ̀, olúborí. Ẹni aráyé dolókun mọ́lẹ̀, olúborí ló bá mi tú. Kò sọ́ba bí rẹ̀.
Ẹ kúlé mà.
Ẹni aráyé dolókun Olúborí ló bá mi.
Ẹ kúlé mà, ìyá wa.
Ẹ kí ló dé?
Mo ń kí yín ní, ẹ kúlé mà.
Kí ló ṣe? O fẹ́ yẹ mi, o fẹ́ yọ mi lápá lẹ́ni. Kí ló ṣẹlẹ̀? O lè ń pè ìyàwó ìyàwó, mo mọ̀ pápá, mo mọ̀ pápá ń dùn mí. O fẹ́ yọ mi lápá lẹ́ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, ṣé bẹ́yìn ni mò ń kí, ẹ má bínú.
Ṣé ìgbà tó dé òòrè òòrí mi tí mo jókòó sórí bíbá yìí, òòrí mi tí mo gún wà sórí chair mi báyìí, tí kò yẹ kó kí mi, ó wá gbẹ́nu gbọ̀ngbọ̀n lọ́nkànlẹ̀kùn ìgbà tó wà dẹ́ni dáhùn, ó ẹ̀ṣẹ̀ wá ń pè ìyá wa, ìyá wa.
Ṣé mo dé tẹ́lẹ̀ ṣá? Mi ò rò pé mo dé o, bóyá ó ti gbé àwọ̀ mi wọ̀ ni o. Màá wá rí odidi orú yín lórí ìjókòó, mi ò ní kí yín. Àyàwó, ẹ má ṣe bẹ́yẹn, ẹ rọra mà. Tẹ́ bá tètè bímọ, ẹ bí mi.
So mi ò rí ẹ bó ṣe wọlé ńsìn tó tún padà bọ́ síta.
Àwọn ẹni ibi, kí ni wọn ò lè ṣe? Wọ́n á máa gbáwọ̀ ìyàwó ọ̀sọ̀ tọmọ, wọ́n á máa gbé tọmọ wọ̀ sí tí ìyá ẹgbẹ́ ṣáà má bínú. Ṣáwọ́ yín ni kí ìwà ẹ jẹ́ kébi wọlé.
Èmi náà ò rí ẹ nìyẹn.
Èmi náà ò rí ẹ. Ẹ má ṣe bẹ́yẹn, inú máa ń tètè bí yín, ẹ má bínú, ẹ má bínú.
Ṣáà gbà, ẹ gbà, ṣáà gbà. Ẹ rí ẹ mọ̀yán kí ẹ lè ṣe ẹ káàárọ̀ àbí ẹ káàsán, ẹ mọ̀yán kí rárá, má ṣe rádaràda.
Ó dà pọ́n ń bá mi dìyìn, ó dà pé lórí burúkú ni yín. Mi mọ nǹkan tẹ́kù lè ṣe fún yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n bí yín mọ́ ẹkú lé ní tó báyìí ti sọ ẹkú lè máa wú gẹ̀gẹ́ sórí chíà. Ẹ máa claim first wife olórí burúkú. Kìdá ń ṣe pé bẹ́ẹ̀ náà fẹ́ yín, wọ́n ṣàfẹ́ yín ní ṣùlọ́kà. Ẹ gbóyún ni àmọ̀tọ́ yín. Ẹ ṣẹnu sí òbí wèrè, ẹ ń ṣe yẹnyẹnyẹnyẹ, ẹ ń sọ̀rọ̀. Sọ èyí rí mi lẹ́ẹ̀kan, ẹ ṣẹnu kúkúkú gbogbo ìgbà ní kí n máa kí yín. Dà pé lórí burúkú ni yín. Ẹ pariwo eréde lójú ara yín ẹ ti jẹ. Mo tún ẹ̀ṣẹ̀ wá dààmú ara mi. Bí mo ṣe tó yìí, mo tún dààmú ara mi torí mo ti mọ̀ pé lórí burúkú ni tí ìbá sọ pé ẹ kú lé, ó máa dàbí pé mo búyà yín ni. Tó bá ti bí yín rẹ kẹtà láti wọlé. Ṣẹlẹ̀ ìyá wèrè ni ẹ ṣẹnu gbẹ. Tó bá bí yín tẹ́ bá wọ fẹ́mi olórí burúkú. Yẹ! Ṣẹ́mi olórí burúkú! Ṣẹ́mi! Ṣílẹ̀kùn yìí o! Ṣí ilẹ̀kùn yìí kó wá gbèsè ọ̀rọ̀ ẹ o! Ṣílẹ̀kùn yìí máa lọ fẹ́ yẹ o!
Bàbá mi, ẹ kúlé.
Tí ò bá kú lé ńkọ́, kí ni kí n sọ fún ẹ náà? Àṣàbí.
Sá.
Níbo ló ti ń bọ̀ ń dà ẹ́?
Bàbá mi, ṣé bí mo sọ fún yín pé mo fẹ́ tẹ̀lé Òkìkí jáde?
Òkìkí kọ́, aláriwo ni. Ṣé tí n bá sọ fún ẹ pé mo fún ẹ láàyè pé kó máa jáde ńsìn, ìyẹn ló ṣe mọ táìmù tó yẹ kó máa wọlé mọ́?
Bàbá mi, 7 ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ lù ú. Torí tiyín náà, eré tiyín là ń sá. Lòkìkí ṣe lọ́kọ́ lu nǹkan pé kí n lè tètè délé.
Ṣó tán? Eré tèmi wo lẹ̀ ń sá kiri ńsìn? Ẹ́ o máa bá yàn jáde, ó tún jọ́ lọ́tí. Àbí tí ò bá jọ́ lọ́tí ni ó ṣe láti lọ fi mọ́tò kọlù yàn.
Bàbá mi, mi sọ fún yín pé Òkìkí fi mọ́tò kọlù yàn o. Mo ní ó fi mọ́tò kọlù nǹkan.
Nǹkan tó fi mọ́tò kọlù yẹn náà, tó yẹ kó fi mọ́tò kọlù nǹkan, tó lẹ ṣe ń gàn mójú ni? Ẹ́ tó dé èpo sójú ẹ̀ ni ò ṣe ríran. Ṣé torí pé mo ti gba ọmọ yẹn láàyè lọ́jọ́ tó kọ́kọ́ wá síbí yẹn ló ṣe rò pé bóyá o lè máa bá ṣe gbogbo nǹkan tó bá wù ẹ́? Láyé láyé mi ò ní gbà yẹn fún ẹ.
Ẹ wo bàbá mi, èyí tẹ́ tún gbé bọ̀ yìí, èmi ò ṣáà rí sí omi mi fẹ́ gbogbo wàhálà báyìí o. Mo ti dágbére fún yín pé mi àtòkìkí fẹ́ jáde. Kí ló dé? Tẹ́ bá rí nǹkan kan àbí tẹ́ bá sọ nǹkan kan lórí Òkìkí, mi ní gbà o, mi ní gbà o, kó má dàbẹ́ ni pé mò ń rí yín fín o.
Ṣorí ṣo fẹ́ gbọ́ mi? Ọjọ́ tí n bá tún rí Òkìkí nínú ilé, ọjọ́ tí n bá rí Òkìkí nínú ilé, wàá gbà pé oní bàbá kan bàbá ló ń jẹ́. Wàá gbà pé oní bàbá kan bàbá ló ń jẹ́.
Bàbá mi, kò possible.
Ṣé tó bá máa fẹ́ yàn, ọlọ́tí ló yẹ kó fẹ́.
Bó bàbá mi, ẹ̀ mọ Òkìkí ń bì kan tẹ́lẹ̀ rí náà.
Mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ọmọ Òkìkí jù mí lọ ni. Kí ni àá?
Bàbá mi, Òkìkí ò máa ń sọmọ Nàìjíríà.
Yéè, mo dáràn, wọ́n kó lé ọmọ mi lọ́wọ́. Wọ́n tún ti kó lé ọmọ mi lọ́wọ́. Òkìkí ò kì í ṣọmọ Nàìjíríà. Àṣàbí, òkìkí òkìkí ní òkì ṣọmọ Nàìjíríà, kì í ṣe ọkọ Yorùbá nìyẹn ni. Ṣé Yorùbá ò pẹ̀lú Nàìjíríà mọ́? Mo ní ṣé Yorùbá ò pẹ̀lú, kò pẹ̀lú Nàìjíríà mọ́ tí wọ́n sọ pé Òkìkí ò kì í ṣọmọ Nàìjíríà?
Ẹ ṣáà mọ Òkìkí jù mí lọ.
Ṣé o fẹ́ gbọ́ mi? Jẹ́ kó débi. Jẹ́ kó kìkì débi.
Bàbá mi, ẹ̀ ń ṣobìnrin náà.
Tí kí ni fi ṣe kí ni?
Ẹ wo bẹ ṣe ṣe gbà mí o. Ẹ wo.
Wo, má rí pípọ́n ojú mi o. Mi ò ń ṣẹran rírọ̀ o. Mi ò fẹ́ rókìkí o. Ṣó gbọ́ mi? Òkìkí kọ́, ariwo ni, ariwo ni. Jẹ́ kí n rí, ṣùgbọ́n jẹ́ kí n rí. Tó ló burú ni.
Ọjọ́ ń lọ, ẹ̀dá ò fúnra. Àkókò dúró dẹ́nì kankan.
Irú nonsense wo nìyẹn? Ṣé bàbá yẹn fẹ́ fẹ́ ọmọ yẹn ni àbí irú ìwà pálapàla wo nìyẹn? Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ bí màá yẹn ṣe máa ń ṣe pẹ̀lú ọmọ ẹ tó bá ti rókùnrin pẹ̀lú ẹ báyìí, ó máa rò pé ó ní mental issue ni ó ṣe máa ń hùwà. Ó mo tẹ̀ ti sọ fún ẹ tẹ́lẹ̀.
As a matter of fact, mi ò rí irú nǹkan báyìí rí láyé mi. Kí bàbá dẹ̀ wà kó máa lé ọkùnrin lẹ́yìn ọmọ ẹ̀ obìnrin. I've never seen this before. Ẹ kó dé máa wo ọjọ́ tí máa kọ́ lọ sílé ọ̀dọ̀ wọn yẹn, tó bá rí máa yẹn ṣe ṣọ̀yàyà mọ́ mi, ẹ tó bá rí bó ṣe welcome mi, wàá rò bí èèyàn gidi kan ni. Tí ó bá jẹ́ kí máa yẹn ti dàgbà ni, ìbá sọ pé ìwà ẹranko ló wù gbà.
Ṣòro tó bá sì lo adjective pé ẹranko ni, kò tí ì pọ̀ jù náà, because abáníkà wo bó ṣe máa ń hùwà lóòótọ́, ìwà ẹranko pátápátá gbà ló máa ń wù. So o tí wrong pẹ̀lú kò lo adjective yẹn.
Àṣàbí ló ń pè mí báyìí.
Again?
Mi ti ẹ̀ mọ̀ kí ni mo fẹ́ ṣe báyìí.
Kí ló fẹ́ ṣe, wàá fẹ́ gbé ni?
Mi ti ẹ̀ mọ̀ ọ̀kan tí màá ṣe, I don't know. I don't know. Dẹ́ máa wò ó, ah, máa yẹn ṣe nǹkan tí ò dáa sí mi gan. Ó ní láti rí bí máa yìí ṣe ṣe mí. Ó ní láti rí bó ṣe treat mi lọ́jọ́ tí mo lọ sílé wọn. Ah, ṣe ni máa yẹn pariwo lé mi lórí tó jẹ́ pé àwọn security estate wọn àtàwọn ará àdúgbò wọn, tó bá rí bọ́n yẹn péjọ lé mi lórí, díẹ̀ ló kù wọ́n bá dáná sun ọlọ́ta mi lọ́jọ́ yẹn. Ó máa rò bóyá mo wá bẹ́ẹ̀ wá jalè ni.
O serious tó ẹ?
Ó jù bẹ́ẹ̀ lọ sẹ́, ó serious jù bẹ́ẹ̀ lọ.
Wẹ́, ṣé o rí nǹkan tí mo máa sọ fún ẹ ní pé ẹ tó èèyàn bá torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa rí kọjá lórí sáré ẹ̀. You don't understand? So àìmọye irú Àṣàbí tó wà ń tàn bẹ́ẹ̀. So it is high time you think twice. You don't understand? Tí màá yẹn ò bá fún ẹ ní audience láti settle down pẹ̀lú ọmọ ẹ, then look for another beautiful ladies out there, so and choose from them. So kò ní ìdí kò ṣẹ̀ṣẹ̀ máa fúnra ẹ ní stress unnecessarily. Àṣàbí this, Àṣàbí that.
Well, Àṣàbí fine. Àṣàbí is a beautiful girl. Ó kàn yẹ pé bàbá ẹ̀ tó fẹ́ ya wèrè díẹ̀ ní problem tí mo ní.
Fine girl. Ah, fine girl.
Bàbá ẹ̀ kàn ya wèrè ni o. Mo like ọmọ yẹn and you know it.
Ọlọ́run, abirú ayé wo lèèyàn wá wá báyìí? Gbogbo ẹ̀gbọ́n tiẹ̀ tí wá fẹ́ sú mi. Irú ìgbésí ayé wo ni bàbá mi ń jẹ́ kí n máa gbé yìí? Tí bá mélèé wá, wọn á ní kò dáa. Màá mú tòun wá, wọn á ní kò dáa. Kò sí bẹ́ẹ̀ ni náà tún wá ṣe lè fáìn tó ṣe lè lówó tó, bàbá mi máa ní kò dáa. Ṣé ó dìgbà tí n bá wá lélẹ̀ ní báyìí? Kí ni nǹkan tí mo ṣe gan-an tó tiẹ̀ fà tí bàbá mi fi ń ṣe irú nǹkan báyìí? Ìgbà tí kì í ṣe pé wọ́n fẹ́ fẹ́ mi sílé. Ah, ó máa dá kéèyàn sì ní ìyá láyé o. Tó bá yẹ kí màámi ṣì wà láyé ni, mo mọ̀ pé gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ sí mi. Mo mọ̀ pé bàbá mi ò ní lẹ́nu ọ̀rọ̀ níwájú màámi. Ikú ló bọ̀ lájẹ́. Tí n bá wá sọ̀rọ̀, wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀, àwọn ló máa máa pàṣẹ. Láàárín àdúgbò, gbogbo èèyàn wá fi mí ṣe yẹ̀yẹ́. Àwọn olórí burúkú mi tún sọ pé bóyá bàbá mi ń bá mi sùn. Ah, ooo.
Mo ní kẹ́ ṣayé eré, ẹ ṣayé eré, Ẹ mọ́ ṣayé báṣubàṣu.
Ó sọ̀rọ̀ sí bàbá. Mojísọ́lá ọ̀rẹ́ mi, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ bọ̀. Ojú èrè o.
It's a lie. Ìwọ ni mo rí bí láì gba change.
Ìwọ gangan ló yẹ kí n máa sọ. Ojú tó rí ẹgbẹ́ o.
Àṣàbí.
Family ńkọ́?
Family wa. Family wa.
Ọkọ àtàwọn ọmọ ẹ̀ ń kọ́?
Ọkọ àtàwọn ọmọ mi wà. Mo ti marry, mo ti mọ mẹ́ta. Bẹ́ẹ̀ ni.
Ọmọ mẹ́ta.
Ah, àwọn méjì wà lamẹ́ríkà. Last born mi 2 years ni.
Ló dẹ̀ tún sì dúró báyìí.
Ọlá Ọlọ́run ọlọ́ọ̀kọ mi ni o, Àṣàbí. Ìwọ ń kọ́? Àṣàbí tiẹ̀ dúró náà, ó ṣẹ̀ mí o. Níjọ́ wedding mi tí mo sọ sórí group pé mo fẹ́ ṣe wedding o, ìwọ nìkan ni mo rí, ìwọ dẹ̀ ni mo expect pé kò wá.
Mojísọ́lá, fi gbogbo yẹn lẹ̀. Àyè máa ṣe ìnáwó fọ́mọ, a máa ṣe wedding gan fáwọn ọmọ.
Àmín, àmín, àmín.
Ìyẹn ló wá ń bínú sí.
Ọkọ ẹ̀ ń kọ́, àwọn ọmọ ẹ̀ ń kọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ló dé adúpẹ́ lọ́wọ́ lóde ń tẹ́wọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ṣé kò sí ṣó tí o ṣọ́kọ ẹ̀ ṣaláìsí ní àbúrò tí màá rí?
Ìbẹ́ ní tó bá tiẹ̀ wá lọ́kọ lọ́kọ ń ṣaláìsí.
Àṣàbí, má sọ fún mi pé ò máa rí o. Àṣàbí, mo tó yẹ pé ńgbà tá a wà ní school, wọ́n làwọn ọkùnrin lọ́ máa ń sáré tẹ̀lé jù. Ọmọ ọlọ́mọ tó rí rùmùrùmù o, dúdú yẹmí o, black is beautiful o, ọmọ ní ó níwájú ó lẹ́yìn. Àwa tó yẹ pé à ń bẹ lọ́hùn ni. Kí ló dé Àṣàbí? Àlísì bá tiẹ̀ mìíràn kan mọ́, mo ṣáà mo mọ bọ̀bọ̀ kan mọ́ ẹ tó ga tó dúdú báyìí tí o mọ̀ pé méjèèjì kò sí ni.
Orí àtọrun lẹ́yìn méjì. Orúkọ ẹ̀ náà nìyẹn.
Àṣàbí, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan.
Of course I know.
But àdúrà kan tí mo dẹ̀ ń gbà ni pé kí gbogbo plans wa kó work out. Ọ̀kankan ló kàn fẹ́ máa ṣe bákan ṣá tó jọ̀rọ̀ daddy lọ. You know, there's this way tí daddy ṣe máa ń wò ó tí mi ò fi pé àwọn kan like relationship wa.
Fọlájú.
Yes.
Wálẹ̀ ti pọ̀ jù. Mo ní kó fi daddy lẹ̀. Daddy ò kí ń ṣe problem at all. Tó bá ní bàbá wo ló simple jù láyé, daddy mi ni, Ọlọ́run. Wọ́n wà accommodating, wọ́n tolerate èèyàn, wọ́n kó èèyàn mọ́ra, wọn ò ní wàhálà rárá, bójú wọn ṣe máa ń rí nìyẹn o.
Oh, sure, because wọ́n ní tó ṣe máa ń wò mí lẹ́yìn pé.
Ìwọ ló ń wọ ẹyin ojú wọn, bójú daddy ṣe rí nìyẹn, wojú èmi náà ń sìn.
Bójú tí wọ́n sexy now. Okay, fine. So, tó bá sọ pé kò sí problem, kò sí problem. So I lè move on.
Of course.
I love you so much.
And you know I love you too.
And I love your courage. Like, ó máa ń ginger mi gan, you know.
Ìwọ náà, mo love bó ṣe máa ń support me all the time.
If I don't support you, who will? Okay, fine. So, kí ló fẹ́ ṣe ń sìn?
Daddy rán mi ní one or two things pé kí n bá wọn ṣe. So tí n bá dẹ̀ ti ṣe tán, tí n bá jíṣẹ́ fún wọn, mo mọ daddy náà, wọ́n tún lè ní kí n tún bá wọn ṣe nǹkan míì. So mi ti free for now.
Oh, okay. Oh, that's fine. Ṣùgbọ́n èyí tèmi ṣe wà ń sìn nǹkan ṣe pé mo ní nǹkan kan tí mo fẹ́ ṣe. So, àjọ ń lọ ni. Àjọ máa diṣẹ́ daddy mi.
Ó ṣáà kí n fẹ́ máa fi ìyàwó ẹ̀ sílẹ̀.
Mi fi ìyàwó mi sílẹ̀. O máa boys ẹlẹ́ṣẹ̀ ṣoṣo tó wà ń ta. Àwọn ẹ mi lè fẹ́ lẹ̀ o. Ṣe ti gbọ́?
Ó yá, jẹ́ àjọ lọ.
Okay, ó ti wà lọ. Èmi ò tẹ̀ inú ọ̀gì mi ni.
Ah, ṣé bá jọ ń lọ ni.
Ti ẹ̀ kọ́kọ́ ọ̀gì mi.
Bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé èmi àti Fọlájù à ń lọ sí city tó bá ti di next week. Torí ìwé tèmi àti ẹjọ́ kà, a ní láti tún fi wáṣẹ́ kún iṣẹ́ ọwọ́ wa. Àbí, Fọlájù?
Bẹ́ẹ̀ ni sir. So àti bá uncle mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ pé àwọn máa bá wa wáṣẹ́. And any other thing tá a bá fẹ́ ṣe náà, wọn náà máa help wa.
Ẹ fẹ́ lọ sí ìlú ńlá?
Bẹ́ẹ̀ ni, daddy mi.
Kẹ́ lọ wá kún iṣẹ́, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ dẹ̀ rò pé tẹ́ bá débẹ̀ kò ní sí wàhálà kankan?
Ah, rárá sir. Gbogbo ẹ̀ ni Fọlájù ti ṣètò pẹ̀lú wọn kó ẹ̀ lọ́hùn. Ilé gbígbé ni o, jíjẹ mímu wa ni o, àti máa lọ bí iṣẹ́ wọlé jáde o. Ó ti ṣètò everything.
Bẹ́ẹ̀ ni sir. Àti pé sir, pẹ̀lú àdúrà ẹ̀yin òbí wa, tó bá fi tó ọdún kan, nǹkan á ti yàtọ̀ sir.
Àdúrà wa dẹ̀ gbà lórí yín.
Àmín, àmín.
Àdúrà wa á gbà lórí yín.
Àmín, àmín bàbá mi.
Ẹ̀rí bá ti ṣe.
Àmín.
Ẹ̀rí ọ̀nà gbégbà.
Àmín.
Tẹ́ bá débẹ̀, ẹ bá láàánú pàdé.
Àmín.
Ẹ bá wo wájú, ẹ rí aláàánú.
Àmín, àmín.
Ẹ bá wo ẹ̀yìn, ẹ rí aláàánú.
Àmín.
Àtọ̀tún àtòsì, ẹ máa bá láàánú pàdé.
Àmín, àmín.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yes sir. Ẹ ṣé bàbá mi.
Fọlájù, ṣe jẹ́jẹ́ o. Fọlájù, ṣe jẹ́jẹ́ o.
Yes sir.
Ẹ ṣé gan, daddy.
Ẹ mo fẹ́ sáré sí data.
Daddy, ẹ ṣé.
Nígbà wo ni ó rojú rẹ ìlú mi, Jerusalem tìlú ògo?
Ẹ sùn ni?
Mi ò ní ojú oorun.
Ṣé kò sí?
Adìẹ tó bá lọ́mọ kì í sùn torí káṣá má bàa gbé. N tí ò jẹ́ kí n lè sùn ni wípé ní ọ̀sán nígbà tó mú ọ̀rẹ́ ẹ̀ wá pé ẹjọ́ ń lọ city.
Ò Fọlájù.
Bẹ́ẹ̀ ni, Fọlájù. Inú mi dùn, ṣùgbọ́n mo wá wò pé ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la fi ń wò ó. N tó bá máa dà, ó fàdúrà. Ètò kù díẹ̀ káàtó, ó fàdúrà. Mo fẹ́ kán bá mi fi Àdúrà tán, mo wá pe pásítọ̀ mi, mo wá ṣàlàyé fún wọn, wọn làwọn fún mi lésì. Èsì yẹn ni mi ò wá gbọ́ títí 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 tí mi ò fi lè sùn. Kété tí wọ́n wá sọ èsì ẹ̀ fún mi ni mo wá bá ẹ yìí.
Ó wà ní daddy.
Ah, rere t'Olúwa.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ kémi náà ti sọ fún yín pé Uncle Fọlájú wọ́n ti ṣètò gbogbo ìrìn àjò wa, kò tiẹ̀ sí wàhálà, kò sí nǹkan kan, ká máa lọ lókù.
Àṣàbí, ibi tá a fojú sí ọ̀nà ò gbà bẹ́ẹ̀.
Bíi ti báwo nìyẹn dá?
Ó ṣe nígbà tí pásítọ̀ máa sọ fún mi, pásítọ̀ ní sórí pásítọ̀ bá mi sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní àárọ̀ ó dára púpọ̀, ọ̀sán òun náà tún ṣe bí ẹni tó tún dára, ṣùgbọ́n lọ́wọ́ ìrọ̀lẹ́ máa lẹ́ òkùnkùn bírímù bírímù. Mo wá ní ha, àyà mi já, ẹ̀rù bà mí. Mo ní ìwọ Ọlọ́run máa ṣàánú mi. Pásítọ̀ ń fi yé mi pé ibi tí ojú Ọlọ́run ò ní dé kẹsẹ̀ àwa èèyàn kọ́lọ́run má mẹ́sẹ̀ wá débẹ̀. Mo ní àmì o. Mo wá ní àfi kí n ṣàlàyé fún ẹ, má ṣe o.
Bàbá mi, ẹ wo, mi ò fẹ́ gbogbo nǹkan tẹ máa ń ṣe yìí.
Kí ni mo ṣe?
Ìgbà tí pásítọ̀ dẹ̀ ti ṣàlàyé fún yín bẹ́ẹ̀ yẹn, wọ́n láàárọ̀ da, ọ̀sán da, alẹ́ ó dúdú. Ẹ lè sọ fún wọn bójá àwẹ̀ lẹ fẹ́ gbà ó, bójá àdúrà ni ẹ fi yí padà. Kò sí nǹkan táwẹ̀ àtàdúrà ò lè ṣe.
Ó tí o gbogbo àwọn àkóso nǹkan tọ́lọ́run ò lè ṣe tí ò ní ṣe ló pọ̀ jù o.
Ah.
Bẹ́ẹ̀ ni o. Sórí èyí tí ò yé àwọn ọmọ ẹ̀dá ni wípé nígbà tọ́lọ́run bá sọ pé bó ṣe rí rèé o, àwa ètò máa wá gbogbo ọ̀nà. Ọlọ́run ò dẹ̀ fẹ́ argument tó yẹn. Á ní ó dáa, mo ti gbọ́, lọ ṣe. Ṣé o ti gbọ́ mi? Má jẹ́ ká ṣe o. Wo, ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Kò sọ́nà ń bẹ̀ o, Àṣàbí.
Bàbá mi, kí lẹ wá fẹ́ kí n ṣe báyìí?
O ò lè lọ ni.
Kí lẹ fẹ́ kí n sọ fún Fọlájù?
Ah, Àṣàbí, ìwọ ló tún bí mi nírú ìbéèrè bẹ́ẹ̀ yẹn. Gbogbo ète tóbìnrin ń lò téèyàn fi ń bọ́kùnrin sọ̀rọ̀, ó yẹ kí ìwọ náà ti ní. Ebóbìnrin ni ẹ́, lọ lò fún, kò sọ́nà ń bẹ̀.
Màmá parọ́ lórí gbogbo nǹkan.
Irọ́ kọ́ yẹn o, irọ́ súnà ni o. Irọ́ kọ́ náà ń pè yẹn o. Irọ́ tó ní súnà lẹ́gbẹ̀ẹ́ ni o. Irọ́ súnà wà, irọ́ wa ń tara ni ò dáa. Irọ́ wa ń tara ni ò dáa, irọ́ súnà wà. Tí irọ́ bá mú súnà tó gbá lẹ́gbẹ̀ẹ́, tí súnà bá ti gbá irọ́ lẹ́gbẹ̀ẹ́, irọ́ gidi ni. Irọ́ wa ń tara ìyẹn ò dáa, ẹ̀ṣẹ̀ nìyẹn. O gbọ́ mi? O ò lọ, o ò lọ. Ah, kó o ṣe báyìí jù bẹ́ẹ̀ lọ, o ò lọ. Kí ló ń ṣe ẹ́? Ìwọ ń gbọ́ràn ni, nǹkan ò yé ẹ ni.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? You know I love you. Àjọ sọ báyìí. Suddenly o kàn sọ fún mi pé daddy ni pé kò má tẹ̀lé mi. Why now?
Mi sọ pé daddy ní kí n má tẹ̀lé ẹ. Mo ní pé kó o ní sùúrù fún mi, mo máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Daddy ní kí n sáré bá wọn ṣàwọn nǹkan kọ̀ọ̀kan ni. Tí n bá dẹ̀ ti ṣe tán, èmi náà máa wá join ẹ. Kò possible kí n ní kó dá lọ now.
So mi nǹkan tó ń sọ náà nìyẹn pé kémi máa lọ, ìwọ ń bọ̀. Nǹkan dájọ́ sọ kọ́ nìyẹn. Ó dọ̀ pé ìjọ yẹn náà daddy wa ìgbà tó ṣàdúrà tó ní àjọ máa lọ, àmà lọ rí àmà bọ̀. Ó ṣe different àdúrà fún wa, bó ń ṣe wá ní pé kí n dá lọ. Ok, fine. Ṣé kí wá bá wọn sọ fúnra mi? Bóyá wọ́n lè ní sí mi.
Kó o ní ìdàtíṣẹ̀ ló fẹ́ lọ bá bàbá mi sọ anything. Wọ́n ń ṣèyàn bẹ́ẹ̀, wọ́n ní kí n má tẹ̀lé ẹ. Kọ fún mi time tí má ti bá wọn ṣe tán kó tó ṣẹ́jú pé èmi ló máa rí. I'll join you. Ọlọ́wọ́ Ọlọ́run máa bẹ́ẹ̀ ń bẹ̀sẹ̀ tó tọ́.
Àṣàbí, Àṣàbí, ó dàbí okùn tì mí síwájú. Ó dàbí òun tì mí síwájú. Kémi máa lọ, ìwọ ń bọ̀. Kí ló ṣẹlẹ̀ tá à lè jọ lọ? Ẹ́ wo, jẹ́ n sọ fún ẹ. Jẹ́ kí n sọ fún ẹ. Tí nǹkan bá fi lè ṣe relationship èmi àti ẹ, kó tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. Mi ò ní dáríjì ẹ o.
Kò sí nǹkan kan tó máa ṣe love mi àti ẹ. You know I love you so much.
This is not love. This is not love. Tí love ṣe ń rí, tó wáyé pé love mi lóòótọ́, ó yẹ ká jọ lọ ni. Wọ́n ní kémi máa lọ, òun tì mí síwájú.
Fọlájù máa bá ẹ ń bẹ̀.
Wá, mo ti gbọ́, ó dàbọ̀, mo ti gbọ́, ó dàbọ̀.
Fọlájù, Fọlájù, Fọlájù ní.
Mo ní kẹ́ ṣayé eré, ẹ ṣayé eré, ẹ mọ́ ṣayé báṣubàṣu, tòró tí ó dá.
Wo, kókó máa dàbí ẹni pé mò ń da bọ̀bọ́ yẹn láàmú ni o. Má dàbí pé mò ń da láàmú because ó tó stage kan mo ní kó má pè mí mọ́. Because àtìgbà tó ti travel out yẹn báyìí, ó pè mí, pè mí, pè mí.
Ó sì love ẹ ni.
Ah, Ìgbà tó dẹ̀ máa tó bí after 2 years, ó send picture sí mi.
Picture kí ni?
Ìyàwó àtàwọn ẹ̀. Ó ti marry, ó ti bímọ.
Oh, ó ti marry.
Òyìnbó gan ló fẹ́. Òyìnbó ni.
Ẹ jóná Àṣàbí, kò ṣáà pàlè lé lórí. Ó jẹ́ kó ti rẹ́ lòmíì. Tí Fọlájú bá ti lọ, ó jẹ́ kó rẹ́ lòmíì.
Mò ń rí wọn.
Kí ló wá ṣe wọ́n?
Ẹ mi kò tí ì really rí taste mi bẹ́ẹ̀ yẹn náà ni.
Ọ̀ yóò ṣe taste ẹ. Ọ̀rẹ́ mi ọjọ́ lọ, ṣé taste bud ẹ bàjẹ́ ni? Ẹ ń dá mi lóòótọ́ pé kò ń ṣe taste. Àní kò mú kó wá kan mọ́ra, kó mú kan mọ́ra jọ ń lọ.
Wo, mo jí kí a fi gbogbo yẹn lẹ̀, fi gbogbo yẹn lẹ̀. Kí ló wá ṣe ń bí báyìí? Hòtẹ́ẹ̀lì níbí.
Hòtẹ́ẹ̀lì ni èmi ni mò ń supply wọn ní àwọn toiletries wọn, àwọn duvet wọn.
Irọ́ ni o.
Èmi ni láti gbà ọgbà bóyá kó tẹ ìgbà èmi mò ń supply wọn.
Ọ̀rẹ́ mi, owó ẹ ti dé o.
Ó mọ̀ pé ọkọ mi lẹ́sẹ̀, ọkọ mi lẹ́sẹ̀ gan. So mú àwọn tán ní àwọn hòtẹ́ẹ̀lì ẹ̀, ó mọ gbogbo wọn dáadáa. So most wọn mi máa ń supply wọn. Ẹ kí ni wọn náà wá ṣe mí báyìí?
Ẹ mánéjà wọn tó wà lótẹ́ẹ̀lì yìí, èmi àti ẹ̀ lọ̀rẹ́.
Okay, okay.
So tó bá ti ní àwọn special guest kọ̀ọ̀kan bẹ́ẹ̀, special guest ní o, máa ń bá wọn ṣe oúnjẹ.
Ah ah, ó tún mú oúnjẹ sè.
Ẹ máa ń bá wọn àbí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni.
Ah, that's good. Màá gba nọ́mbà ẹ̀ so ìtọ́ mi bá ti fẹ́ ṣe birthday, bá fẹ́ pé 3 years bóyá kó wá bá wa dáná.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé o, o ṣé.
Pẹ̀lẹ́ Àṣàbí, Àṣàbí ṣàbí, Àṣàbí ṣàbí.
Ó dà pé ǹjẹ́ mo kàn fẹ́ rí mánéjà lẹ́ẹ̀kan.
Kí ló ṣe?
Mánéjà.
Daddy, ṣé kò dẹ̀ ń ṣe pé ẹ ṣe kọ̀kọ̀ fún ọmọ yín? Bóyá ẹ ṣe ẹwùwà kan tí tó bínú.
Mi ì ṣe nǹkan kan fún un. Mi ì ṣe nǹkan kan fún èmi ni mo bí. Kí ni mo fẹ́ ṣe fún ọmọ tí mo bí? Kí ni mo fẹ́ ṣe fún?
Ẹ má bínú daddy. Ṣé mọ̀ pé àwọn ọmọ wa sìn, àwọn ìwà kan wà tí bàbá wọn bá wù sí wọn àbí tó bá sọ̀rọ̀ sí wọn ńgbà míì tó bá ti gbòdì lára wọn, ó lè jẹ́ kó wúrú ìwà tó wù yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa darí ẹ̀ wálé.
Àmín. Ẹ jọ̀ọ́. Kí ni Ọlọ́run fi hàn yín, kí lẹ rí?
Daddy, bí gẹ́gẹ́ bí nǹkan tèmi rí ni pé ọmọ yìí wà láyé. Ó dẹ̀ wà lálàáfíà ara pẹ̀lú. Ọlọ́run á bá wa ṣọ́, á mú wálé láyọ̀ àtàlàáfíà.
Ẹ ló wà lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó ṣe.
Kò sí ohun tó ṣe.
Kì í ṣọ̀dọ̀ àwọn ajínigbé ló wà.
A mú mi rí bẹ́ẹ̀.
Kì í dẹ̀ ṣọ̀dọ̀ àwọn ajínipa.
Ọlọ́run ní jẹ́ kọ́mọ wa dòkú.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kọ́mọ wa dòkú. A ní fojú sunkún ẹ̀.
Àmín Jésù.
Àmọ́ daddy, ṣé ẹ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Mi ì fi tó wọn létí, mi ò sọ nǹkan kan fún wọn.
Èmi ò bá ní pé kẹ́ fi tó àwọn ọlọ́pàá létí, kẹ́ jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa a máa fàdúrà jagun.
Ọ̀dà, mo ti gbọ́.
Ṣé ẹ ti gbọ́? A ní dákẹ́ àdúrà ni. Àdúrà wa dẹ̀ gbà lágbára Ọlọ́run.
Àmín.
A ní lójú ẹkún lórí ọmọ. A ní lẹ́rẹ̀kẹ́ òṣì. Ibikíbi tí Àṣàbí bá wà lágbára Ọlọ́run, gbogbo ìdíwọ́ ìdènà tó bá ń di lọ́nà ọ̀run, ẹ bá wa bì í wó.
Àmín Jésù.
Àṣàbí o, gbogbo tí wàá ń jẹ́ tọ́lọ́run, tọ́lọ́run ò sì yípo padà. Ibikíbi tó bá wà, ìdíwọ́ kídíwọ́ tó ń fà á tí ó jẹ́ kó rántí àti wálé àbí tí ó fẹ́ jẹ́ kí léwu wá, Olúwa ẹ bá wa mú kúrò.
Àmín Jésù.
Ẹ má jẹ́ kí bàbá lójú ẹkún lórí ẹ o. Ẹ má yẹ kó fara gbàrúwẹ̀ lórí ẹ o.
Àmín. Àmín.
Iṣu ọmọ ń jiná fún wọn jẹ kó má ṣe jó wọn lẹ́nu o. Kó túbọ̀ jiná fún wọn jẹ, kọ́kàn bàbá yìí kó balẹ̀.
Àmín Jésù. Àmín. Àmín.
Máa jẹ́ kó mọ̀ pé mi ìyá ní ẹ̀.
Wà á máa ní wọ́n kan ló ń jẹ́ mo máa súnmọ́ mi, mo máa súnmọ́ mi, mo máa súnmọ́ mi, mo máa súnmọ́ mi. Ó dà kó lórí burúkú ni ẹ́. Ó súnmọ́ mi.
Jẹ́ ọmọ kan tí mo fẹ́ràn ni, ṣó ti yẹ? Mo rí ẹ bí ọmọ dáadáa. Ó ní jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ lánàá o. Ah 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 ah, nítorí ṣe lánàá yẹn wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ́ orí àwa àyálé ẹ, pàápàá jùlọ èmi ìyálé everybody, èmi tó kí gbogbo yín pátápátá ìdénú ilé ẹ wá bá mi ni. Orí pé mò ń sọ̀rọ̀, orí pé à ń jà, orí pé à ń fa wàhálà. Ìwọ àtọkọ wa ẹ̀dẹ̀ ìjókòó ẹ̀dẹ̀ ń jẹun. Ah ah, tọkọ wa bá tiẹ̀ ń jẹun, ṣó tọ́ sí wọ? Ó dẹ̀ ń jẹun, oúnjẹ yẹn dẹ̀ ń wọnú ẹ.
Ẹ wá wá wá, ẹ dákẹ́ jàre. Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn? Ebi ni ò pa yín. Àhá, ẹ̀rẹ̀ torí ẹ̀ lẹ ṣe dà mí láàmú tẹ mú mi wá síbí. Láyé yín ẹ má ṣerú ẹ̀ mọ́ o. Ohun yín kẹ́ má jẹun ni. Ẹ wá sọ pẹ́pẹ́ sí o, ó ń tẹ o, ebi pa yín o, ó ṣe kí ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín o.
Ẹ mà gbà mí kẹ́. Ọmọ gidi ni mo máa pe ọmọ yà sọmọ àbí ìpàbẹ ni ẹ. Àṣọ ìṣọmọ gidi. Ọmọ gidi ni mo pè é. Èmi náà pé èèyàn gidi wà lára ẹni mo ṣe pè á sí ìbá ìfọ ọ̀ ń ṣọmọ gidi àbí.
Ẹ fẹ́ tẹ́. Ẹ fẹ́ tẹ́. Ẹ tiẹ̀ ti tẹ́. Tẹ́ bá tún bá mi dánrú ẹ̀ wò, tẹ́ bá tún bá mi dánrú ẹ̀ wò láṣà, máa fi mú yín fọ́ fèrè. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bọ̀ ṣé ọ̀rọ̀ yìí ti tó, ṣé ó ti fàjà ni? Ṣé njẹ́ mo sọ yìí ti pọ̀ jù ni? Pé mo kàn ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún.
Ẹ jẹjẹjẹjẹjẹjẹ sí mi jàre, ẹ kàn ń fọ̀rọ̀ pépépé kí ni? Ẹ wọ, ẹ má bẹ́ mi ṣerú ẹ o. Láyé yín ni mo sọ, ẹ má bá mi dánrú ẹ̀ wò mọ́. Kí ló dé? Èmi àtọkọ mi jọ ń ṣeré ìfẹ́, ìjà tó ń wọ ẹ̀yìn tẹ̀yìn wálé ayé yín wá jà, òun lẹ ti ń jà yẹn. Nílé ayé yín, nílé ayé yín ni mo sọ, tẹ́ ẹ bá tún bẹ́ẹ̀ mi Àṣàbí dánrú ẹ̀ wò, má fi mú yín fọn fèrè. Ọjọ́ yẹn dín kan lé.
Sọmọ rèé. Mo tẹ́, mo tẹ́, mi ò dùn bẹ́ẹ̀. No, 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 mo tẹ́, mo tẹ́, mo tẹ́, yẹ, mo tẹ́, mo tẹ́, mo tẹ́.
Pásítọ̀, ẹ ṣé o, mo dúpẹ́ o, Ọlọ́run á máa ṣàgbára dọ̀tun. Mo rí o.
Ah, praise the Lord.
Mo rí o.
A dúpẹ́ fọ́lọ́run.
Lẹ́yìn oṣù 2 tọmọ ẹ ti kó kúrò nílé tí ò jẹ́ kí n fojú kàn òun, mo padà rí o, àdúrà gbà o.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n èyí tó wá burú jù ń bẹ̀, ìyẹn ni mo torí ẹ̀ tún wá bá yín báyẹn gbà mí o. Ìgbà tí mo máa rí Àṣàbí, ilé bàbá kan ni mo ti bá a. Níwọ̀ tí mo ti ń wá láti oṣù 2, kí la ṣe fún ẹ? Ta ló nà ẹ? Ta ló lé ẹ? Ta ló sọ̀rọ̀ burúkú sí ẹ? Ah, mo dẹ̀ bí ló bá fà kékọ̀rí, ó dá ó yà ń lé o, já máa lọ lé, ló bá ní lá, òun ò lọ́bi kankan. Ibi tó máa jẹrà sí ni ó lè jẹrà sí bí. Tó bá tiẹ̀ máa lọ́kọ náà báyìí kan náà ṣe ń lọ́kọ yọ lóòótọ́ o, òun ò lọ síbi kankan, ibi tó máa wà rèé, òun ò níbi rè, òun ò níbi lọ, òun ò tẹ̀lé ní kankan lọ. À, ẹ gbà mí o, kò yé mi o, ó rú mi lójú.
Kí wàá ní àwọn ọlọ́pàá ṣe?
Mo lọ sọ ọgbà ọlọ́pàá, mo lọ fi tó wọn létí, wọ́n tẹ̀lé mi lọ bẹ̀. Ìgbà tí wọ́n sọ mi pé bàbá ẹ̀ ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ́, ó ní rárá, òun ti tó ọdún tó jẹ́ pé òun lè pinnu fúnra òun, kò yẹ kẹ́ni kankan pinnu fóun mọ́, òun mọjọ́ orí òun, gbogbo tó bá wọn ní ìsìn lòun lè ṣe, tó ń bá dáràn agbára òun ká, tọ́lọ́run bá dẹ̀sọ̀ ń lólówó agbára òun ná, òun ò lọ́bì kankan, òun ò gbà tẹ́nibọ́dì. Àwọn ọlọ́pàá bá sọ wípé tó ọjọ́ orí ẹ̀ ti tó ẹni tó lè pinnu fúnra ẹ̀ lóòótọ́, kò sí ní táwọn lè ṣe sí.
Ẹ má bínú dáàdì, bàbá àgbàlagbà tẹ ló wà lọ́dọ̀ ẹ̀, ṣọ́ọ̀rẹ́ yín ni?
Ọ̀rẹ́ mi kọ́.
Ọ̀rẹ́ yín kọ́?
Mi ì mọ̀ rí.
Ṣé kò dẹ́ ṣe pé ilẹ̀ fà lọ́kọ?
Òun ló fara ẹ̀ fọ́kọ o, èmi kọ́ ni mo fà lọ́kọ o.
Dáàdì, ibi tó gbé dé dúró yìí, ìjà ẹ̀mí sì wà tá a fẹ́ jà o.
Àjà.
A ní láti tẹ̀síwájú nínú ètò àdúrà wa. Ojú tẹ̀yin fi ń wo ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ o. Ojú tẹ̀ fi ń wò lọ. Ṣé ẹ mọ̀ tá a máa ṣe? Tẹ bá máa kúrò mí nsìn, omi tá gbé wá látòrí òkè tá a ti ṣàdúrà sí, máa gbé kan fún yín. Tẹ bá wá gbé délé, ẹ wá máa gbàdúrà sí. Aago 12 ọ̀sán, aago 3 ọ̀sán, aago 6 ìrọ̀lẹ́, aago 9 alẹ́, aago 12 òru, aago 3 òru, aago 6 àárọ̀, bẹ́ẹ̀ ṣe máa máa gbà sí nìyẹn fódìdí ọjọ́ 3. Ṣé wá rí bá ṣe máa mú gbogbo ẹ̀ tó máa fi lè jẹ́ kó strong, kádùá wa tètè jẹ́ ìtẹ́wọ́gbà, ẹ máa wá gbààwẹ̀ bíríbírí ọjọ́ 3 pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbààwẹ̀ yẹn lẹ máa máa gbàdúrà ní wákàtí wákàtí tí mo sọ fún yín yẹn. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́, gbogbo ogun tó bá kọ̀ Ọlọ́run á bá bí gbogbo ẹ̀ wò. Ẹ tẹ bá wá ti fẹ́ break lẹ́yìn ọjọ́ kẹta yẹn, Omi àdúrà tẹ́ ń omi tẹ́ ń gbàdúrà sí yẹn, òun lè máa ń kọ́ fi tẹ́lẹ̀ ẹnu. Tẹ́ bá fi múnú ẹ̀, ẹ wá dá ìtókù sínú omi tẹ́ fẹ́ fi wẹ̀. Tẹ́ bá ti fi wẹ̀ tán, ẹ wá lọ bá ọmọ yín. Tẹ́ bá délé ibi tó wà, mo mọ̀ pé gbogbo ti ń jẹ́ tọlọ́run, tọlọ́run ò sì yípo padà, tí ó sì kúrò lórí ìtẹ́. Tọmọ yín bá fojú rí yín báyìí, Ọlọ́run á gba gbogbo ògo. Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín Jésù.
Ọlọ́run wá fún yín lókun àti agbára láti lè jẹ́ kẹ́ gba àwẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, àbí máa gbàdúrà sómi ẹ̀ láago 3 ọ̀sán?
Bẹ́ẹ̀ni.
Mo máa gbà sí omi ẹ̀ ní aago 6 ìrọ̀lẹ́.
Lágbára Ọlọ́run.
Aago 9 alẹ́.
Bẹ́ẹ̀ni.
Aago 12 òru.
Àdúrà kíkan kíkan.
Aago 3 òru.
Bẹ́ẹ̀ni.
Aago 6 ìdájí.
Bẹ́ẹ̀ni.
Màá wá fi ààwẹ̀ bíríbírí.
Ọlọ́jọ́ mẹ́ta.
Ọlọ́jọ́ mẹ́ta màá fi kó gbogbo ẹ̀ pọ̀. Òun ni máa lò fọjọ́ 3 yẹn. Bíríbírí kọ́ ni ààwẹ̀ téèyàn máa ń gbà tí òun fi nǹkan kan sẹ́nu.
Bẹ́ẹ̀ni, daddy.
Ayé mi o.
So àwẹ̀ ọjọ́ 3 bíríbírí pẹ̀lú àdúrà ìṣẹ́jú tí mo sọ fún, wákàtí tí mo sọ fún yín yẹn, ó ṣe kókó. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, lèmi náà ṣe máa bá yín ṣe ń bí.
Ọmọ yìí ṣàfẹ́ kíkú ọmọ ó pa ìtàlẹ̀.
Ẹ ní irúkú ọmọ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọ̀ọ́ni fọmọ yín bu yín, ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ yín náà bu ọmọ yín.
Àmín.
Ọlọ́run á fún yín ní agbára àti ẹ̀mí láti lè jàjà ogun ìlájà yìí.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní kábàámọ̀.
Ẹ ṣé.
Ẹ daddy, ẹ má bínú o. Bàbá lẹ jẹ́ sí mi o. Ẹ rí mi lọ́mọdé, kẹ́ tó wò wípé ẹ wá ń bá mi, àjọ ń fètò àdúrà, àjọ fi ń ranra lọ́wọ́, àjọ ń tẹ̀síwájú nínú ètò Ọlọ́run.
Mi ò lè rí yín lọ́mọ kékeré. Ṣé rí gbogbo ẹni tí Ọlọ́run bá ti gbé sípò irú iṣẹ́ ẹ̀mí tẹ̀ ń ṣe báyìí, àgbàlagbà ní.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí ju báyìí lọ. Ẹ dàgbà ìdógbò, ẹ̀ ní dàgbà yà.
Àmín.
Ẹ̀ ní fàìsàn ló gbà, ẹ̀ ní mọ̀dàmú.
Àmín.
Ọmọ ọdún mélòó ni Àṣàbí ọmọ yín tá à ń sọ yìí?
Àṣàbí ti tó ọmọ ọdún 35, 35.
35 years.
Bẹ́ẹ̀ni.
Obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ yí lọ́kọ.
Kò ì lọ́kọ.
Daddy, ẹ kò kù. Ẹ má bínú, ẹ má bínú. Kí nìdí tẹ́ ẹ fi tí ì jẹ́ kí Àṣàbí lọlé ọkọ tó fi pé 35 years? Àbí ṣé kò lórí ọkùnrin ni?
Olórí ọkùnrin. Ọkùnrin ń wá wa púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n màá jẹ́wọ́ fún yín, màá sọ ohun tó fà fún yín.
Ẹ ń bá alájọṣepọ̀.
Ó ti Ọlọ́run má jẹ́, Ọlọ́run rí ẹ wò Bíbélì rẹ̀, mi ò ní nǹkan kan pẹ̀lú ọmọ mi ká má gbọ́. Mi ò ṣe rí, kò dẹ̀ sínú èrò ọkàn mi, mi ò rórí. Ṣe rí n tó ṣẹlẹ̀ ní pé ṣe rí ìyá tó bí tó jẹ́ ìyàwó mi. Ọjọ́ ọ̀kúnlẹ̀ ẹ̀ báyìí, ọjọ́ tán máa bí Àṣàbí, ọjọ́ yẹn ló jáde láyé. Bọ́mọ yẹn ṣe ń jáde báyìí nídìí ẹ̀ tó ń bọ́ ta nínú ẹ̀ báyìí lòun ń jáde láyé.
Wọ́n bá délé fún wọn.
Àmín. Ṣé wàá rí ọmọ tí mò ń sọ yẹn, obìnrin tó bí Àṣàbí? Ah, mo fẹ́ràn ẹ o. Mo nífẹ̀ẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Kò sẹ́ni tí mo nífẹ̀ẹ́ tó ìyàwó mi ní gbogbo àgbáyé. Kò tíì sí. Kò sẹ́ni náà tí mo nífẹ̀ẹ́ tó ìyàwó mi. Ìfẹ́ tí mo wá ní sí yẹn nígbà tí ọmọ yẹn jẹ́ obìnrin ni mo gbélé lórí. Mi ò fẹ́ kó kúrò lákàtà mi, kó kúrò ní sàkání mi rárá.
Ah, daddy, bàbá wa lẹ jẹ́, ẹ kò kú. Kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Wọ́n dẹ̀ sọ wípé tọmọdé bá tó lọ́kọ, èèyàn máa ń fún lọ́kọ. Ẹ̀yin àgbà náà lẹ ń sọ bẹ́ẹ̀. Ẹ wo irú ọmọ yín, obìnrin ni. 35 years of age. Ó pọ̀ nù ayé fóbìnrin láì tí ì rọ́kọ. Majority àwọn tó wà nílé ayé gan sí 35 years, wọ́n ti dáwọ́ ọmọ bíbí dúró. Ó yẹ kẹ́ ti máa rọ́mọ ọmọ yín báyìí. Grandfather ló yẹ kẹ́ jẹ́. Kò dẹ̀ sí nǹkan tó máa dùn mọ́ yín tó nínú tẹ́ bá ń rí ọmọ ọmọ yín nírú àsìkò tá a wà yìí. Daddy, ẹ kò kú o.
Ibi tá ẹ sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kò kú o. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Máa ṣàtúnṣe.
Ẹ ṣàtúnṣe.
Máa ṣe àtúnṣe.
Torí láàrin èmi àti yín, ẹ ṣe Àṣàbí. Gbogbo èèyàn kọ́ ló máa rí oore ọ̀fẹ́ tí Sarah àti Hannah gbà. Gbogbo èèyàn kọ́ ló máa rí oore ọ̀fẹ́ yẹn gbà. Daddy, Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo àṣìṣe yín, gbogbo àṣìṣe wa, Ọlọ́run á bá wa parẹ́.
Àmín o Jésù. Àmín Jésù.
Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín
Èyí tá mọ̀ mọ̀ dà, èyí tá mọ̀ mọ̀ dà, Ọlọ́run á dárí jì wá. Ọlọ́run á máa bá yín lọ, Ọlọ́run á dúró tì yín.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Ẹrù obodò.
Bàbá.
Wo òrùka yìí, wò ó dáadáa, sórí báyìí.
Mo ti rí òrùka.
Sórí wàá wọ̀ sí ìka ẹ̀. Tó o bá ti wọ̀ sí ìkànnà àwọn ìka ẹ̀. Obìnrin tí o bá ti fọwọ́ bàbá ẹ̀, ó ń tẹ̀lé ẹ lọ nìyẹn. Bó ti wù kó fáìn tó, ẹ́ ó máa tẹ̀lé ẹ lọ lé ni. Ìyàwó ẹ ló di ìyàwó ẹ nìyẹn. Sórí irú àwọn tó bá ti lọ́kọ má lọ forùka kan o. Bí ilé mọ̀ṣú ẹni tí ò tí ì lọ́kọ tó ń wá tó ṣáà ń irú wọn ni kò lọ bá. Irú yẹn ó di tiẹ̀ nìyẹn, fọwọ́ bàbá ẹ̀ ó lọ nìyẹn. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀rọ bodò wà wá tiraka sórí gbogbo agbára tó o bá lè sà lọ́dọ̀ àwọn obìnrin tí ojú wọn ò fi ní ká padà, ìyẹn ni kó tẹra mọ́ o, torí tí ojú wọn bá ká báyìí, ó léwu, ó léwu. Omi ti tẹ̀yìn bọ̀gbín lẹ́nu nìyẹn, wàhálà sì dé.
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu nìyẹn. So bí ojú wọn ò ṣe ní ká kí n gbìyànjú ẹ̀.
Ìyẹn ni kò tiraka.
Ojú wọn ò lè ká. Ibi tá a bá fi yọ wọn sí ló máa ṣomi sí. Kọ́tẹ̀ tó fura á ti bí gbogbo ọmọ inú wọn fún mi tán. Èmi mo dára mi mọ̀. Ẹ̀yẹn mo ti dúpẹ́, ẹ kò sí wàhálà. Màá ṣe bẹ́ẹ̀.
Á dẹ̀ rí bẹ́ẹ̀.
Àmì àṣẹ.
Àṣẹ fún ẹ.
Àṣẹ.
Òní tẹ́.
Àṣẹ.
Òní tí.
Àṣẹ.
Òní ṣá.
Àṣẹ.
Ẹ̀mí àgùn.
Àmì àṣẹ.
Ẹ̀rọ bodò. Bá ṣe wí.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àtótó àtótó àrèrè. Ifá ti sọ̀rọ̀ kó gbọ́. Ẹ̀rù òbodò. Àtótó àtótó àrèrè. Ifá ti sọ̀rọ̀.
Wàhálà ti dé o bàbá, torí ẹ̀ mo ṣe ń sáré bọ̀ kí n wá rí yín o.
Mi gbọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín ná fún òrùka àfẹ́ tẹ́ ẹ fún mi.
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, iṣẹ́ mi mo ń ṣe kó fi máa dáa fún ẹ náà ni.
Ẹ jẹ́ kí mi dúpẹ́. After all, òrùka yẹn mo ṣì lò ó, mo fi fẹ́ yàwó bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Gbogbo wọn dẹ̀ ń ṣàbíyamọ. Àmọ́ wàhálà ti wá dé báyìí, ìyàwó kékeré tí mo fẹ́ gbẹ̀yìn, tí mo fi òrùka yẹn fẹ́ gbẹ̀yìn, ojú tiẹ̀ ti ká o, ojú ẹ̀ ti la, bàbá ẹ̀ ti wá mú o. Èmi ló ṣèyí fún, èmi ló ṣèyí fún Ọlọ́run ọba. Oyún fìtì ẹ ẹkùn ká ní kì í ṣe pé ẹ ti ya scan, máa sọ irú ọmọ tẹ máa bí torí ṣéèpù orí eléyìí ó jọ tọkùnrin. Ẹ Olúndẹ̀gún òòṣà gbogbo ilẹ̀ máa bí láyọ̀. Kí ni ṣe wọ́n ní nǹkan ẹni ò ní di mẹ́rin, márùn-ún, mẹ́fà kí inú ó má dùn. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ká mú date tí máa ṣe baby shower fún yín, àbí shower baby ni, báwo lẹ ṣe ń pè é? A máa shower gbogbo ẹ̀ papọ̀, máa ṣe fún ẹ ṣáà mú date. Àwa parapọ̀ à ń ṣe collective baby shower. Anyway, no, ta nìyẹn?
Àníyá ni.
Kí lẹ tún wá ṣe ń bì? Ṣe é tún dé? Gbogbo tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, àwa ò ń jẹ́nu ilé wa. Last time tẹ́ dé bíbẹ̀ ṣe wá wù wá bí hooligans nìyẹn. Sorry o, torí pé jẹ́ yín lónìí. Kò sẹ́ tó ń bá mi try gbogbo orúkọ báyìí.
Àṣàbí.
Bàbá mi, kí la wá ṣe ń bí báyìí?
Àṣàbí, máa bọ̀.
Kí la wá ṣe ń bí?
Ibi ò ń ṣe ibùjókòó ẹ̀.
That's all right.
Ipò ẹ̀kọ́ yìí.
Ẹ ṣe, inú mi dùn. Ẹ pè Láṣàbí, ó dẹ̀ dá yín lóhùn lọ́wọ́ kan. Ara iṣẹ́ tí mo ṣe sí lára nìyẹn. Ní last time tẹ wá bí, ṣàgbọ́dì náà yín lóhùn mọ̀ rí. Gbàtẹ́ lọ́tọ́ mo bá sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀. Bàbá ẹni ní bàbá ẹni, má dọ̀rọ̀ ẹ wò mọ́. Respect your dad. Mi lè ṣe bàbá fún ẹ, ọkọ ni mo jẹ́. Mi ìfẹ́ gbọ́ kó rúùtì bàbá ẹ mọ́. Ló bá dẹ̀ ló ń gbọ́ ẹ rí pé ó ṣe dáadáa. Nísìnyí bí a ṣe máa wá ṣe fìdáò ní kẹ̀kẹ́ ká arrange. Tí gbogbo nǹkan máa lọ ní ẹsẹẹsẹ. Sáà gbogbo tẹ́ bá dẹ̀ béèrè máa kó wa.
Mi gbọ́.
Fìdáò ẹsẹ̀.
Fi.
Fìdáùsì kọ́. Fìdáùsì kọ́ Nìkáì Nìkáì.
Ọ̀hún náà ní ìpè.
Fìdáùsì lẹ pè Nìkáì yìí.
Gbọ́dọ̀ ta ló fọmọ fún ẹ? Mo ní ta ló fi ọmọ fún ẹ?
Ọlọ́run ló fún fún mi.
Ọlọ́run wo?
Ọlọ́run ló fi fún mi, Ọlọ́run ló ní fẹ́ yìí, òun náà ló wá fún
Gbọ́dọ̀ mo rò pọ́n ti tọ́jú ẹ̀ rí.
Àtọ́.
Tó a bá tọ́jú ẹ̀ rí, wàá sọ pé wọ́n Ọlọ́run ti fi ọmọ fún ìwọ.
Kí ló observation tẹ fi rò pọ́ tọ́jú mi rí?
Pẹ̀lú bó ṣe ń ṣe yìí, ìwọ ní nǹkan tó lè fi fẹ́ ọmọ, àbí kìí ṣe inú kíní kó tó pọ̀ iná ló kó gbogbo àwọn eléyìí sí.
Mi ò ní nǹkan tí mo lè fi tọ́jú ẹ. Ẹ̀yin ò rẹ́rù ẹ wọlé mo bí léèrè.
Ayé ẹ ti bàjẹ́, orí ẹ bí kòkò ìtọ̀ yẹn.
Kí lẹ rí?
N tí mo rí ni mo sọ fún ẹ yẹn.
Mi ò kà kí ìbú àná mi lẹ jẹ́. Ṣe ẹ wá bú ẹyin, ẹ sọ̀rọ̀ sí mi, á sọ̀rọ̀ ní mi dá tèmi padà. Àkìrí kékeré àná. You are my in-law and I need to respect
Wọn ò bí ẹrẹ, wọn ò bí ẹrẹ kó sọ pé lè àjókòó tí yìí ń bí ìwọ kan rá dáradára yìí.
Ẹ jẹ́ dúró. Ẹ̀mí ni pé ṣé ẹ̀ ń wá mi ni?
Wọ́n kí ni?
Ẹ̀ ń wá mi.
Ta ló ń wá ìní ẹ?
Yes, ìyàwó tèmi, ìyàwó tèmi ta ló fún ẹ lọ́mọ náà?
Níta ni mo níta ló ń wá Pé
Mo rò pé òwò dáadáa. oyún oṣù 2 ti wà nú ẹ, 2 months pregnant.
Mo gbé.
Èmi ẹ òkì akọ́dẹ̀ lògì tó ń bí mo ṣàkíyèsí ẹ̀yin ọkùnrin wa bí kí ló observation.
Ó fún ọmọ mi lóyún.
Kí wàá ní ọ.
Ìwọ fún ọmọ mi lóyún. Ìwọ kì í fún ọmọ mi lóyún.
Mo máa yẹ ìwọ.
Máa yẹ ìwọ.
Mo yà wí
Máa bá tiẹ̀ jẹ́.
Ó ti bá bẹ́ẹ̀ kú sọ yóò dá o.
Ẹ́
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí sí?
Kí ni mo ṣe?
Ṣé orí wà náà sí? Ṣé bí mo sọ fún ẹ kó o má jẹ́ kó mi tẹ̀yìn bọ̀gbìn?
Ẹ ṣé mi ni mo wá jẹ́ kó mi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni? Àní bàbá ẹ̀ ló wá, bàbá ẹ̀ ló mọ ibi tó wọ́n rìn dé. Bàbá ẹ̀ ló mọ ibi tó ń rìn tẹ́sẹ̀ wọn dé kan tó kó nǹkan tó kà, èmi kọ́.
Àmọ́ gbogbo ṣé bí gbogbo ẹ mo ṣàlàyé fún ẹ, gbọ́dọ̀ mọ bó ṣe máa ṣe kí ni wọ̀nyí náà wọ́n gbọ́dọ̀ jẹ́ pé kí.
Pẹ̀lú gbogbo ohun tí mo wá ṣàlàyé fún yín tẹ́ ẹ gbọ́ yìí, kí ni fọ́ọ̀tì mi?
Sórí mo sọ fún ẹ ẹni bá mọ sí jẹ, ó gbọ́dọ̀ mọ kóró ojú ẹ báyìí kó mọ̀ yan.
pé
Ó ti kọjá àyè.
Ẹ wá gbọ́, kí ni solution? Kí ni mo lè ṣe nígbà tí gbogbo ọ̀rọ̀ ti dàrú báyìí? Torí kò wù mí kí ọmọ mi tó gbé lọ yẹn, tó oyún tó wà nú ẹ̀, kò wù mí kán jẹ́ gbé. Aya ọ̀lẹ là ń gbà kí n gbọ́mọ ọ̀lẹ.
Ṣé wàá gbọ́ mi?
Mo fẹ́ gbọ́.
Solution ni pé sórí ìyàwó ẹ̀ tó lọ yẹn, wàá tiraka láti lè jẹ́ kí ó padà wá. Ìwọ ló máa jẹ́ kí ló máa mú padà wá, kẹ́ ẹ lè máa ṣe lọ́kọ-láya bíi tàtẹ̀yìnwá.
Kí n dá padà sílé mi.
Wàá padà, wàá mú padà wálé. Ìyẹn ni solution.
Kò lè ṣeé ṣe. Wèrè ní bàbá ẹ o, wèrè ní bàbá ẹ o. Ọ̀nà tá a bá máa gbé gbà ní ká gbé gbà o. Tí màá rí yẹn ṣe ń kọ́.
Ó máa ṣe ni.
Lọ́nà òwò tí màá rí ṣe.
Wo ọmọ kẹ́yàn sínwín, ó sínwín lójú dọ́sìn. Ìwọ nìyẹn o.
Ṣóhun àbí oyún inú ẹ̀ yẹn?
Wojú mi dáadáa, ìwọ mò ń bá wí. Ìwọ tí mò ń wò yìí ló máa ya wèrè yẹn.
Kí ni fault mi?
Ṣé mo sọ fún ẹ? Ìwọ mọ fault ẹ. Nígbà tá a bá ń sọ fún ẹ ní gbọ́, o mọ fault ẹ.
Ẹ jẹ́ kí n sọ òdodo fún yín, torí ẹnu àṣẹ lẹ́nu yín bí èmi kì í ya wèrè kan bí kò ṣe kí n gbádùn. Yap.
Ẹ tí wọ́n bá ti ṣe tó yẹ kó o ṣe, ìwà gbádùn.
Àmọ́ tó tí màá fẹ́ ya wèrè, kí ni kí n ṣe? Ah, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ máa ya wèrè, máa ya wèrè sódà yín kọ́ lẹ gbórùka ìfẹ́ lé mi lọ́wọ́ ni.
O tún ń pariwo lé mi.
But I'm sorry, ẹ má bínú. Tí bá lè ṣe ní kẹsàn ẹjọ́.
Ó dáa, ọ̀nà àbáyọ wà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀nà àbáyọ wà.
Ẹ ṣé tí inú àdá.
Ọ̀nà àbáyọ bẹ̀. Ǹjẹ́ o mọ n tó ń pè ní Ọ̀wọ̀?
Ọ̀wọ̀, mo mọ̀ bẹ́ẹ̀. 45 miles ní Ọ̀wọ̀ sákùrẹ́ nílùú àwọn Akérédolú.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, má fi àwàdà sí ẹ̀yẹ.
Àwàdà.
Kó o múra sí ọ̀rọ̀ ẹ̀.
Ẹni yóò mọ Ọ̀wọ̀.
Farabalẹ̀ kó gbọ́ mi ń sìn. Arákùnrin, sórí wèrè yẹn kò sígbà tó ní ìyá bí o ṣe ń bá ọ̀rọ̀ ẹ lọ yìí.
Kí ni mo ṣe?
Èmi ń sọ fún ẹ pé ṣé o mọ Ọ̀wọ̀, ìwọ ń bá mi sọ 45 mile ní Ọ̀wọ̀ sí Àkúrẹ́.
Kí lọ wọ́ sẹ́? Kí ni ewé lẹ́wọ́?
Ọ̀gbẹ́ni. Ọ̀gbẹ́ni.
Ẹ mo ní mo mọ bẹ́ẹ̀, kò jìnnà sákùrẹ́ ni.
Ìyẹn ní ẹnu yẹn ni wọ́n ṣì wà. Ò ń gbọ́ mi báyìí, o mọ ìgbálẹ̀?
Mo mọ ìgbálẹ̀ dáadáa.
Á dáa fún ẹ.
Ok, ìgbálẹ̀ Ọ̀wọ̀ lẹ́ ń sọ.
Ìgbálẹ̀, ìgbálẹ̀, ìgbálẹ̀. Wàá mú ní òṣùṣù báyìí, wàá fàyọ ní ọ̀kọ̀ọ̀kan. O mọ gbogbo ìpínlẹ̀ tó wà ní ìgbésí ayé ní gbogbo àgbáyé?
Mo mọ̀ dáadáa.
Aha, ìkọ̀ọ̀kan nínú àwọn ìpínlẹ̀ ló máa lọ.
Ọwọ́ yẹn wàá mú jáde báyìí, wàá sì máa mú lọ ìpínlẹ̀ kínní.
Màá tún wá mú
Bó ṣe ń lọ Ghana ló ń lọ Amẹ́ríkà, bó ṣe ń lọ Amẹ́ríkà ló ń lọ Russia, láti Russia bó ṣe máa dé Canada, ọwọ́ kankan.
Ta ló fẹ́ travel bẹ́ẹ̀? Ẹjọ́ ìdúná màá máa mú ìgbàlẹ̀ kankan kiri state ní all over the world. Ta ló fẹ́ bá yín travel bẹ́ẹ̀ yẹn? Mo ń bí yín léèrè ni. Máa lọ Amẹ́ríkà, ìgbàlẹ̀ kan, Canada, ìgbàlẹ̀ kan, Russia, ìgbàlẹ̀ kan. Ta ló ń travel bẹ́ẹ̀?
Ó mà ṣe o.
Ó difficult kẹ.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀. Ìwọ mọ́ mi dání kí n fi èmi ṣe hand luggage, torí èmi lèmi ń bá ẹ ṣe àṣemáṣe tó ń ṣe káàkiri. Fi mí ṣe hand luggage.
Ṣé mi ni màá gbàlẹ̀ káàkiri?
Ẹ ó gbọ́, wojú mi dáadáa. Èmi ni máa hà gbálẹ̀ yẹn, èmi lèmi máa hà, èmi lèmi ní wàhálà.
Torí bí mo ṣe ń wo yìí, mi ò mẹ́tò sí láàrin àwọn méjèèjì.
Wo, ó mọ ṣẹlẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣé mo ṣe báyìí, wàhálà kó túbọ̀ fara mọ́ ẹ ní tó ń sọ nìyẹn. Fi mí lẹ̀ mú bọ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, mo ti gbọ́ màá.
Ìwọ ń sọ fẹ́mi yìí pé èmi lèmi ń ya wèrè.
Irọ́, èmi mo rárá, èmi máa rà. Mo dàbí mo ti tí ń bá há ọwọ́ kiri kí n kú. What's up, G? Ẹ jẹ́ fún mi ní fóònù mẹ́fẹ̀ẹ́ ya seven. What's up? What's up, G? Ẹ tẹ̀lé reply. Ẹnu ẹ̀ wáyé. Wọ́n gbé ìyàwó lọ, ó ń ké. Wọ́n gbé ìyàwó lọ, ó ń ké. Lórí àjòrí èkó, òmìnira àjòrí ẹja. Mo rí iná. Ayọ̀ later. See you please.
Kíyèsí o, kíyèsára, kíyèsí o, àwẹ̀ kíyèsára. Torí pé ojú lalákàn fi ń ṣọ́rí, tójú tìyẹ́ làpárò fi ń ríran. Àní kíyèsí o, àwẹ̀ kíyèsí, kíyèsí o, ọ̀rẹ́ kíyèsára. Ẹ̀bẹ̀ ní káàbò ṣá òkè, káyé má fàyè wá tayò. Torí pé ọmọ ayò ṣóun la fi ń ṣeré. Orí o, orí àgbẹ̀ ló ń jà fún àgbẹ̀. Orí àlùkò ló ń jà fún àlùkò. Ẹlẹ́dàá wa dákun jà fún wa. Káwa má ṣe tàràkà,